Ọlọ́run alágbára, gbé orúkọ rẹ ga.
Powerful God, we exalt your name.
A yìn ọ́ lógo fún iṣẹ́ ìtúsílẹ̀ tẹ́ ẹ fẹ́ ṣe nílùú Lẹ́kí lónìí.
We glorify you for the works of deliverance you are set to do in Lekki today.
Àdúgbò tí ẹ ti bẹ̀rẹ̀ láti pàṣẹ iṣẹ́ ìránṣẹ́ bàbá wa tí wọ́n parí tán.
We thank you for where you have started from the section of our daddy who just finished now.
Àdúgbò ọwọ́ agbára tẹ́ ó nà lẹ́ẹ̀kan sí i.
We thank you for the outstretched arm of power you will stretch.
Ọlọ́run májẹ̀mú, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Àmì yẹn ò da. Ẹ gba ọpẹ́ wa.
Accept our thanks.
Torí pé àwọn èèyàn yìí ò ní lọ lọ́wọ́ òfo lónìí.
Because these people will not go empty handed today.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Oh Lord, accept our thanks.
Ìwọ Nàìjíríà, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Nigeria, hear the word of the Lord.
Àlàáfíà rẹ kò ní fi ọ́ sílẹ̀.
Your peace shall not depart from you.
Ní àkókò ìdìbò yìí,
In this period of election,
àlàáfíà yóò jọba lórílẹ̀‐èdè yìí.
peace shall reign in this country.
Gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ láti dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè yìí.
As many who have gathered themselves to cause trouble in this country.
Ta ló ṣe àmì méje? Iná àti àrá, ó yá, tú wọn ká.
Who will say this seven Fire, thunder, scatter them.
Olúwa, láàrin wa, fi ara rẹ hàn.
Lord, in our midst, reveal yourself.
Bí alágbára, fi ara rẹ hàn.
As a mighty one, reveal yourself.
Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mi ò dá òtù agbára rẹ, bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ, bàbá. Mi ò dá òtù agbára rẹ, bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ, bàbá. Agbára rẹ gbà mí là, agbára rẹ wò mí sàn. Mi ò dá òtù agbára rẹ, bàbá. Sólórí ayé.
Mi ò dá òtún.
Sólórí ayé. Agbára rẹ, bàbá. Ọwọ́ méjì méjì. Torí pé agbára rẹ ń gbà mí là, agbára rẹ ń wò mí sàn. Mi ò dá òtù agbára. Ọwọ́ méjì méjì. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Óyá óyá.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo rí àánú gbà ó.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi dúpẹ́ mo rí àánú gbà. Ayérayé ṣe mí lóore. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Sọ bẹ́ẹ̀.
Mo dúpẹ́
Pé mo rí àánú gbà. Jésù
pé
torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Bóyá torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Àmín.
Ẹ ní pàtẹ́wọ́ yẹn bí àwọn ará Lẹ́kì.
You will not clap like the people of Lekki.
You will clap like people from Agege.
Ẹ máa pàtẹ́wọ́ bí àwọn tó wá láti ìlú Agége.
Ẹ má pàtẹ́wọ́ oníbọ́tà ń bí báyìí.
Don't clap like a British person here.
Ẹ pàtẹ́wọ́ dáadáa.
You will clap your hands very well.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Àmín.
Ẹ̀yin ará Lẹ́kì, ẹ̀ mà tẹ́wọ́ pa rárá.
People of Lekki, you can't clap at all.
Ó yẹ dojúkọ ẹnìkan.
Now face somebody.
Don't clap like Lekki people now.
Ẹ má pàtẹ́wọ́ bí ará Lekki.
Ẹ fèsì ẹni yẹn.
Face that person.
Ẹ fèsì ẹ.
Face the person.
Àtọwọ́ yẹn a máa sán bí àrá.
The clap will roar like thunder.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ.
Lórí òkè yìí.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ. Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ.
Lórí òkè yìí.
Ẹ fèsì ẹnì kejì.
Face the second person.
Ìpàdé tá à ń ṣe oṣù mẹ́ta mẹ́ta la máa wá ṣe ní Lẹ́kì.
This program will be coming up quarterly.
Àwa ò rò pé bíbá yìí ò ní gbèrò.
We did not consider that it won't contain us.
Àti rí i pé kò gbà wá, àwọn èèyàn tó wà ń ta.
Now we could see it can't contain us.
Ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run máa wá ibi tó fẹ̀ jù báyìí lọ.
By God's grace, God will give us a spacious place.
Ṣùgbọ́n kó tó di oṣù 3 yẹn, ta ló máa ṣe àmì láì?
But before the next 3 months, who will say this big amen?
Àwọn oore àfẹsẹ̀lúsẹ̀.
Collections of goodness.
Oore ojoojúmọ́.
Daily goodness.
Olúwa yóò ṣe é fún ọ bẹ́ẹ̀.
The Lord shall do it for you.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Olúwa sọ fún mi pé obìnrin kan wà nínú ìpàdé.
The Lord told me that there is a woman in this meeting.
Ó ní òun wẹ̀ nínú gbèsè.
He said, you are swimming in debt.
Bẹ́ẹ̀ ni, ó lẹ́nìkan ló dẹ̀ ràn lọ́wọ́ o.
He said, you helped somebody.
Ṣùgbọ́n lónìí, ogun tó lè jà fúnra rẹ̀,
But today, that battle you can't fight on yourself.
òun Ọlọ́run á bá ẹ jà ogun náà.
He said, he will fight it for you.
Ogun gbèsè yẹn ò dẹ̀ ní rí mọ́.
And you shall see that battle of debt no more.
Ó yá fèsì ẹni yẹn.
Face that person now.
Wọ́n ń pe àwọn kan ní ajúnilọ.
There are some people they're called wicked older ones.
Máa fi hàn ẹ́ pé mo jù ẹ lọ.
I will show you that I am older than you.
Máa fi hàn ẹ́ pé mo ní owó jù ẹ lọ.
I will show you that I am wealthier than you.
Máa fi hàn ẹ́ pé mo mọ̀yàn jù ẹ lọ.
I will show you that I know so much personalities than you do.
Ọlọ́run tí ò jẹ́ kí àwọn ajúnilọ ayé ó jù ọ́ nù.
God who has not allowed them to dispose you.
Afẹ́fúnni yẹn dúpẹ́ ni o.
We want to appreciate God in that song.
Àwa lọ bẹ̀rẹ̀ àdúrà wa.
Then we'll start praying.
Are you ready?
Ṣe
Ẹ fèsì ẹni yẹn.
Face the person now.
Ẹni tó bá ti lè pàtẹ́wọ́ jù làdúrà rẹ̀ àkọ́kọ́ gbà.
Anyone who can clap best will receive the answer first.
If your clapping will sound more than his, you will be the first person that will receive this blessing.
Tí àtẹ́wọ́ yín bá lè dùn ju tiwọn lọ, ẹ̀yin lè máa kọ́kọ́ gba ìbùkún yìí.
Ajúnilọ kò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ kò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá mi.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ kò ríṣẹ́ mi bàjẹ́ ó ṣe bàbá mi.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá mi.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ ò ríṣẹ́ mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ kò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ ò ráyè mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́.
Ó sọ̀rọ̀.
You are not saying ó ṣe bàbá.
Ajúnilọ ò ríṣẹ́ mi bàjẹ́ ó ṣe bàbá.
Ajúnilọ́ ò ráyè mi bàjẹ́ ó ṣe.
Amen.
Àmín.
Gbé ọwọ́ rẹ sókè.
Lift up your hands.
Àdúrà àkọ́kọ́ tó máa gbàre.
This is the first prayer you are going to pray.
Obìnrin tó ní wá sọ nípa rẹ̀ yẹn, mo fẹ́ kó fi gbogbo agbára rẹ̀ gbà.
That sister the Lord mentioned, I'd like you to pray with all the strength you can gather.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus.
Wàá ní bàbá mi o.
Say, my Father,
Ogun tí ipá mi ò ká tí mò ń jà.
the battle my strength is not enough to fight.
Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, ẹ gba ìjà náà jà lónìí.
Host of heaven, arise and fight for me and give me victory.
Kẹ́ẹ̀sì fún mi ní ìṣẹ́gun. Ó yá sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ogun tí ipá mi ò ká tí mò ń jà.
the battle my strength is not enough to fight.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven, arise and fight the battle.
Ẹ gba ìjà náà jà. Ẹ gba ìjà náà jà. Ẹ gba ìjà náà jà.
Arise and fight the battle. Fight the battle for me.
Ogun tí ipá mi ò ká.
The battle my strength cannot fight.
Làkàrímò sanda líkàdá. Mètètèrí àná líkàdó. Ogun tí ipá mi ò ká tí mò ń jà.
The battle my strength cannot fight, that I am fighting.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven, arise and take the battle.
Ó yá gba ogun náà jà. Kẹ́ ẹ fún mi ní ìṣẹ́gun.
Fight the battle and give me victory.
Ẹ gba ìjà náà jà.
Fight the battle.
Kẹ́ ẹ fún mi ní ìṣẹ́gun.
Give me victory.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we pray.
A máa tún àdúrà yẹn gbà.
We are going to repeat the prayer.
For those people that doesn't understand English, I will take it gradually so that my interpreter will interpret it to you.
Fún àwọn tí ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì, màá máa sọ díẹ̀díẹ̀ kí ògùnfọ̀ mi bá lè túmọ̀ rẹ̀ fún yín.
Sister Eileen, ogun tí ipá mi, you think I will not know you? Ogun tí ipá mi ò ká
The battle my strength cannot fight, that I am fighting.
tí mò ń jà. Ẹ̀yin ogun ọ̀run o!
Host of heaven, arise and fight for me and give me victory.
Ẹ dìde! Ẹ jà fún mi! Ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o!
Father,
Ogun tí mò ń jà tí ipá mi ò ká.
battle I am fighting, my strength cannot fight.
Ẹ̀yin ogun ọ̀run o!
Host of heaven, arise and give me victory.
Ẹ dìde! Ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ dìde!
Arise.
Ogun ojú àlá.
Battles of the dream.
Ogun níbi iṣẹ́ mi.
Battles at my place of work.
Ogun ilé ìyá.
Battles for my mother's house.
Ogun ilé bàbá.
Battles for my father's house.
Ogun obìnrin àjòjì.
Battle of strange women that I am fighting.
Tí mò ń jà. Tí ipá mi ò ká.
That my strength cannot fight.
Ogun ọ̀run o!
Host of heaven.
Ẹ jà fún mi.
Fight for me.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìgbà méje la fẹ́ gbàdúrà.
We are praying it seven solid times.
A lọ ní ìgbà kẹta.
We are going the third time.
Tó bá dé ìkóríta yẹn.
When you get to that junction, you will shout.
Wà pariwo. Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ dìde.
Arise.
Ẹ jà fún mi.
Fight for me.
Ẹ jà fún mi.
Fight for me.
Ẹ jà fún mi.
Fight for me.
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 Are you ready?
Ṣé ẹ ṣe tán?
Or you don't pray prayer like this in Lekki?
Àbí ẹ̀ kì í gbarú àdúrà báyìí nílùú Lẹ́kì?
Ẹ máa gba ilé.
You will pray this one.
Táwọn jí o wá tiẹ̀ ti ń gbàdúrà àdúrà báyìí.
If our GO can pray, what is wrong with the member?
Kí ló wá sọmọ ọjọ́ tí ò ní gbàdúrà? Ẹ kígbe!
Shout!
Bàbá mi o!
My father!
Ogun tí ipá mi ò ká tí mò ń jà.
The battle my strength cannot fight, I am fighting.
Ẹ̀yin ogun ọ̀run o!
Host of heaven!
Ẹ dìde!
Arise!
Ẹ jà fún mi!
And fight for me!
Ẹ sọ ní àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o!
My father!
Ogun tí mò ń jà tí ipá mi ò ká.
The battle I am fighting that my strength cannot fight.
Ẹ̀yin ogun ọ̀run o!
Host of heaven.
Ẹ dìde!
Arise.
Ẹ jà fún mi!
Fight for me.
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 Ogun lórí ọmọ!
The battle of my Battle of my husband.
Ogun lórí ọkọ! Ogun lórí iṣẹ́!
Battle of my business.
Ẹ jà fún mi!
Fight for me.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Mo rí obìnrin kan sìn, Olúwa ní ogun ọkọ ọ̀run ló ń jà.
I saw a sister, the Lord said she's fighting the battle of spiritual spouse.
Pé nínú pàdé yìí lónìí, ọkọ ọ̀run yẹn ò tó rí iṣẹ́ ṣe mọ́.
In this program today, that spirit husband has become idle.
Ẹ lọ ní ìgbà kẹrin.
You are going the fourth time.
Ogun ayé tí mò ń jà tí ipá mi ò ká.
That battle of the one I'm fighting that my strength cannot fight.
Ogun ọ̀run, ẹ dìde.
Host of heaven, arise and fight for me.
Ẹ jà fún mi. Ẹ sọ di àdúrà orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Ogun tí mò ń jà tí ipá mi ò ká.
the battle I am fighting that my strength cannot fight.
Ogun ayé.
Battle of the world.
Ogun níbi iṣẹ́ mi tí mò ń jà.
Battle at my place of work that I am fighting.
Ogun obìnrin.
Battle. In Jesus' name we pray.
Àwọn ní ìgbà karùn-ún àbótí rẹ̀ di ọwọ́ aládùúgbò kan.
We are going the fifth time. Are you tired? Hold someone's hand now.
Ọwọ́ rẹ̀ méjèèjì.
You have to hold the two hands.
Ọwọ́ rẹ̀ méjèèjì.
Hold the two hands.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend.
Ogun tó ń jà tí ipá rẹ̀ ò ká.
The battle you are fighting that your strength is not enough to fight.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ jà fún.
Fight for him.
Ariwo àdúrà. Màbó sekeri mo saka.
Leprosko pantagatabayaga.
Lérí mo saka.
Rekesko pokoto Bẹ́ẹ̀ni, yes, fight for him.
Yes, ẹ jà fún. Ẹ jà fún.
Fight for him.
Ẹ jà fún. Ẹ jà fún.
Fight for him.
Ẹ jà fún.
Fight for him.
Ẹ jà fún.
Fight for him.
Ẹ jà fún.
Fight for him. Fight for him.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹlẹ́kẹ̀fà yín, àwọn ọmọ rẹ ló fẹ́ gbà fún.
This sixth time you are going to pray for your children.
Wọ́n ní ẹ̀yin ọmọ tó ti inú mi jáde.
You children that came out of my womb.
Ọmọ ò kì í tinú ọkùnrin jáde o.
A child does not come from a man's womb.
Báwo obìnrin ṣe máa gbà á nìyẹn.
That is how the women will pray.
Àwọn ọkùnrin á ní ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
Men, you will say, children that came out of my loins.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ogun wo lẹ̀ ń jà tí ipá yín ò ká?
Which battle are you fighting that your strength cannot fight?
Lónìí.
Today,
Olúwa jà fún yín.
fight for you.
Ẹ gbàdúrà. Bàbá mi o.
My Father.
Ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
Children that came out of my loins.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ogun tẹ̀ ń jà tí ipá yín ò ká.
The battle you are fighting, your strength cannot fight.
Ràbó sekeri mo sàdálíà. Láti òní lọ.
As from today, the Lord fight for you.
Olúwa jà fún yín.
The Lord fight for you.
Jà fún yín.
The Lord fight for you.
Olúwa jà fún yín.
The Lord fight for you.
Olúwa jà fún yín.
The Lord fight for you.
Olúwa jà fún yín.
The Lord fight for you.
Olúwa jà fún yín. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìgbà keje tá à ń lọ rèé.
This is the seventh time we are going now.
Wàá máa wá dá orúkọ ogun yẹn.
You begin to mention that battle.
Ogun níbi iṣẹ́ mi tí mò ń jà
Is it that battle at my place of work I am fighting?
tí ipá mi ò ká.
That my strength is not enough to fight.
Ogun ìgbéyàwó tí mò ń jà.
Battle of my marriage I am fighting.
Ẹ já kọrin.
Let's sing this song.
Ipá rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ̀ ká. Ó yá, ó ká,
Ipá rẹ̀ ká, agbára rẹ̀ ká.
Fò sókè pariwo fáyà. Hello.
Hello.
Nígbà tá a ṣe wákàtí ìtúsílẹ̀ ní South Africa.
When we had Wakati Itusila at South Africa, we did it in September.
Wọ́n gbé September la ṣe. Ọmọkùnrin kan wá rí mi.
A brother came to see me.
Ó ní pásítọ̀, nǹkan ń ṣe mí o.
Said, "Pastor, something is wrong with me."
Mọ́mì mi l'Amẹ́ríkà náà máa ń fi prayer yín ṣọwọ́.
My mommy in the US used to send your prayers to me.
Ó lọ́jọ́ tí ogun ayé mi bẹ̀rẹ̀ ni pé mo lálàá, ejò dẹ̀ wọnú ẹsẹ̀ mi.
Said, the day my battle starts was that I had a dream. A serpent entered my leg.
Ọjọ́ yẹn ni àìsàn burúkú ti bẹ̀rẹ̀.
And since then, this evil sickness.
Ẹ kígbe!
Shout!
Ogun tí mò ń jà tí ipá mi ò ká.
The battle I am fighting and my strength is not enough to fight.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of
Ẹ dìde! Ẹ gba ìjà mi jà.
Fight for me.
Ẹ sọrí àdúrà. Lèkètè bó sàkàtà níàbà. Ríàmù sètéríbò. Ẹ sọ̀rọ̀.
Shout!
Ẹ sọ̀rọ̀.
Shout!
Ẹ sọ̀rọ̀.
Shout!
Ẹ sọ̀rọ̀.
Pray.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Aha.
Yes.
Ogun tí mò ń jà tí ipá mi ò ká.
The battle I am fighting and my strength is not enough to fight.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ gba ogun náà jà.
Fight my battle.
Ẹ gbà á jà.
Fight it.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Tẹ ọwọ́ rẹ méjèèjì síwájú.
Spread forth your two hands.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
The word comes out, authority follows.
Ogun ayé tó ń jà tí ipá rẹ ò ká.
That battle you are fighting that your strength is not enough to fight.
Ogun níbi iṣẹ́ rẹ tó ti ń jà tí ipá rẹ ò ká.
That battle of your place of work you are fighting that your strength is not enough.
Ogun ìgbéyàwó tó ń jà tí ipá rẹ ò ká.
Battle in the marriage you are fighting that your strength is not enough to fight.
Ogun ìdílé bàbá, ìdílé ìyá tí ipá rẹ ò ká.
Battle from your paternal and maternal side that you cannot fight.
Ogun lórí ọmọ tí ipá rẹ ò ká.
Battle over your child that your strength is not enough to fight.
Wọ́n tó ń gbóhùn mi lórí afẹ́fẹ́, ogun lórí ìwé ìgbélú rẹ tí ipá rẹ ò ká.
You hear me online. That battle over your green card that your strength cannot fight.
Ogun lórí pàmìtì rẹ tí ipá rẹ ò ká.
Battle over your permits that your strength cannot fight.
Ogun kánsà yẹn tí ipá rẹ ò ká.
That battle of cancer that your strength is not enough to fight.
Ogun ojú àlá tí ipá rẹ ò ká.
Battle of the dream that your strength is not enough to fight.
Tí àmì rẹ bá pé 14.
Your amen can be 14.
Lónìí.
Today.
Olúwa gba ìjà rẹ jà.
Amen. Amen. Amen.
Ṣàmì, ṣàmì, ṣàmì.
Amen. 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 Amen.
I stand there as a prophet of the living God.
Mo dúró níyìí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè.
Your amen will roar like a thunder.
Bí àmín rẹ bá lè rò bí àrá.
From today, the Lord God shall take over your battle and give you sweet testimony.
Láti òní lọ. Ọlọ́run yóò gba ogun rẹ jà, yóò sì fún ọ ní ẹ̀rí tó dùn ní orúkọ Jésù.
Sit down and shout fire. Yeah.
Ẹ jókòó kí ẹ pariwo fáyà yàyàyà.
Nígbà tí mò ń wá ojú Olúwa fún ìpàdé yìí,
While I was seeking the Lord's face for this program,
Olúwa, kí ló fẹ́ ká gbà ládùúgbà gan?
Lord, what do you want to be our prayer focus?
Olúwa sọ fún mi pé ká gbàdúrà lórí gbígba ohun tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ padà.
The Lord said we should pray about recovering what the enemy has taken from you.
Ó dẹ̀ máa gba gbogbo ẹ̀ pátá.
And you are going to recover all.
Níbi tó jókòó sí yẹn, mo fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Right there where you are sitting, I'd like you to call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ẹ fi ọwọ́ àánú àti ọwọ́ ìdájọ́ dá sọ̀rọ̀ mi lónìí.
intervene in my case with your hand of mercy and judgment.
Àdúrà ńlá ni o.
It's a very mighty prayer.
Á nawọ́ àánú sí ayé tiẹ̀.
It will stretch for the hand of mercy to your life and the hand of judgment to your enemies.
Á dẹ̀ nawọ́ ìdájọ́ sí àwọn ọ̀tá rẹ̀. Orí ìjókòó yẹn náà ló ti máa gbà.
Right there where you are sitting, you will pray.
Wà á pe Jésù lẹ́ẹ̀kan tó.
You call on Jesus once.
Wà á ní bàbá mi o.
Say, my Father,
Ẹ fi ọwọ́ àánú
use your hand of mercy and your hand of judgment to intervene in my case today.
àti ọwọ́ ìdájọ́ yín dá sí ọ̀rọ̀ mi lónìí. Ẹ kígbe, ẹ sọ ní àdúrà.
Open your mouth and pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yes.
Then
Ẹ fi ọwọ́ àánú àti ọwọ́ ìdájọ́ yín dá sí ọ̀rọ̀ ayé mi.
use your hand of mercy and judgment to intervene in my case.
Ó sọ̀rọ̀ dáadáa.
You are not praying very well.
Olúwa, ẹ dìde.
Oh Lord, arise and intervene.
Ẹ fi ọwọ́ àánú àti ọwọ́ ìdájọ́ dá sí ọ̀rọ̀ ayé mi.
Your hand of mercy and judgment in my case.
Dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi.
Intervene in my business.
Dá sí ọ̀rọ̀ ìgbéyàwó mi.
In my marriage.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Gbígba ohun tí ọ̀tá gbà lọ́wọ́ mi padà.
Recovering what the enemy has stolen from me back.
Èmi ò mọ ohun tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ.
I don't know what the enemy has stolen from you.
Ṣùgbọ́n Ọlọ́run tó sọ fún Dáfídì pé lépa,
But the Lord that told David to pursue
ní bíbá wàá bá wọn, ní gbígbà wàá gbà padà.
and overtake and recover all.
Dáfídì lépa, ó bá wọn, ó gbà padà.
David pursued, he overtook them, and he recovered without fail.
Ìwọ náà nínú àdúrà yìí, wà lé ọ̀tá, àwọn olè ajírégbé, wàá bá wọn, wàá dẹ̀ gbà padà.
You too in this prayer, you will pursue the enemies. Those robbers of goodness, you will overtake them and you will recover back without fail.
Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10 wípé olè kì í wá
John 10 verse 10 says, the thief cometh not, but to kill, to steal, and to destroy.
bí kò ṣe láti pa, láti jí àti láti parun. Ó ní èmi wá.
He said, but I am come.
Ẹ bá mi ka ibẹ̀ yẹn ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run gangan.
Let me read that verse of the Bible before we go into the word.
John 10:10.
Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10.
Ta ló kà á? Yes.
Olè kì í wá bí kò ṣe láti jalè, àti láti pa, àti láti parun.
Olè kì í wá láti jalè, láti pa, yes, àti láti parun.
Èmi wá kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀.
Èmi wá kí wọ́n lè ní ìyè, kí wọ́n ní lọ́pọ̀lọpọ̀. Arán mi wá lónìí sí ìlú Lẹ́kí pé ohun tí ọ̀tá jí lọ́wọ́ rẹ kó lè gbà padà.
I've been sent to Lekki today for you to recover what the enemy has stolen from you today.
Ó dẹ̀ máa gbà padà.
And you will recover it back.
Inú ìwé 1 Samuel kọ́ ní 31 àbí 30.
Was in the 1 Samuel 30.
Lórí 30 yẹn, àwọn èèyàn dẹ̀ wá sílùú Síklágì nílùú Dáfídì.
Some people came to ambush the city of Ziklag.
Kì í ṣe pé wọ́n dáná sun ìlú yẹn nìkan.
Not that they burnt the city alone.
Wọ́n tún kó ìyàwó Dáfídì mẹ́ta, wọ́n ká wọn ọmọ ẹ̀, wọ́n kó gbogbo wọn lọ.
They also took David's wife and the inhabitants of that land captive.
Nígbà tí Dáfídì àti àwọn èèyàn dé látojú ogun,
When David and his men came back from battle and he saw what happened,
torí n tó ṣẹlẹ̀, Bíbélì wípé wọn gbogbo wọn gbé ohùn wọn sókè, wọ́n sọkún.
the Bible says they all lifted up their voice and wept.
Lọ́dún yìí, ọ̀tá ò ní gba omijé kíkorò lójú rẹ.
This year, the enemies will not cause you to shed bitter tears.
Gbogbo yín kọ́ ni kẹ́ ẹ máa ṣàmì.
Not everyone should say amen.
Ìwọ tó bá mọ̀ pé wọ́n ló ní ọ̀rọ̀ yẹn, àmì á máa lọ sókè.
If you know you are the recipient of that word, your amen will be the loudest.
Mo ní lọ́dún yìí, ọ̀tá ò ní gba omijé kíkorò lójú rẹ.
I said this year, the enemy will not cause you to shed bitter tears.
Ẹ jókòó.
Please be seated.
Ó lépa.
He pursued.
Wọ́n kọ́kọ́ ń sunkún.
They were weeping at first.
Your crying will not solve your problems.
Igbe rẹ ò lè yanjú ìṣòro rẹ.
Thinking will not solve it.
Ìrònú ò lè yanjú rẹ.
Àfi kó wá ojú Olúwa kó gbàdúrà.
Unless you seek the Lord's face and pray.
Bíbélì wí wọ́n sunkún.
The Bible said they wept.
Dáfídì àti àwọn ènìyàn tó wà lọ́dọ̀ rẹ̀ sì gbé ohùn wọn sókè.
Wọ́n gbé ohùn wọn sókè.
Lifted their voices.
Wọ́n sì sọkún títí agbára kò fi sí wọn mọ́ láti
Wọ́n sọkún, kò sí agbára mọ́.
They wept until there was no more strength.
Ṣùgbọ́n Dáfídì wá ṣe nǹkan kan, kí ló ṣe?
But David did something.
Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó lépa ogun yìí bí?
Ẹ ti fo ibì kan. And David encouraged himself in the Lord.
Dáfídì sì rọ ara rẹ̀ ní.
Dáfídì àti àwọn ènìyàn tó wà lọ́dọ̀ rẹ̀ sì àsìkò Dáfídì
Ṣùgbọ́n Dáfídì sì mú ara rẹ̀ ní ọkàn lé.
Dáfídì mú pásítọ̀, ẹ bá mi kà bẹ́ẹ̀.
sì banújẹ́ gidigidi.
Ẹ jẹ́ kí pásítọ̀ kàńtọ́ kà yẹn.
Let Pastor read that, please.
Dáfídì sì mú ara rẹ̀ ní ọkàn lé. Ó sì Dáfídì sì mú ara rẹ̀ ní ọkàn lé.
Dáfídì sì mú ara rẹ̀ ní ọkàn lé.
Dáfídì mú ara rẹ̀ ní ọkàn le
Olúwa.
Bẹ́ẹ̀ ni, nínú Olúwa Ọlọ́run rẹ̀.
nínú Olúwa Ọlọ́run rẹ̀.
Dáfídì sì béèrè lọ́wọ́ Abiatari
Dáfídì sì
Ẹ ó ti tó ibi tí mo fẹ́ nìyẹn.
àlùfáà ọmọ
Ẹ ṣe
èmi jẹ́
Abneki pé.
ẹ̀yin méjèèjì, ó ti tó. Dáfídì He encouraged himself in the Lord.
Ó mú ara rẹ̀ lọ́kàn lé nínú Olúwa.
Ó ní ẹ̀gbọ́n, kí ló ń pa mí nígbe náà?
He said, come, what's the reason of this tears?
Ṣé mi nìkan ni máa kọ́kọ́ la ogun kọjá ni?
Am I the first to experience battle?
Kí ló ń pa mí nígbe náà?
Why am I weeping at first?
Ṣé mi náà máa kọ́kọ́ gbàyàwó ẹ̀ ni?
Am I the first person that to take my wife captive?
No! I am going to ask from the Lord.
Mo máa béèrè lọ́wọ́ Olúwa.
Ó ní Olúwa ṣe kí irọ́, ẹ má kà á torí àkókò wa.
He said, Lord, don't read because of our time.
Olúwa ní lépa.
The Lord said, pursue.
Ó ní wàá gbà padà.
You will recover back.
Ó lépa, ó dẹ̀ gbà padà.
He pursued and overtook.
Èmi náà gbàdúrà, ayọ̀ rẹ, ògo rẹ, àṣeyọrí rẹ, ìgbéyàwó rẹ, ọjọ́ iwájú rẹ tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ, bí àmì rẹ bá pé mẹ́ta, ó yá gbà padà.
I pray your joy, your glory, your success, your marriage, your future that has been taken from you. If your amen can be three, recover back.
Wojú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, pariwo kó gbéná sí lára, kó ní fáyà yáyáyáyá.
Look at the person said, I shout fire, yeah, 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 yeah.
Ibi tí mo wá ń lọ rèé.
And now this is where I'm going to.
Bí a bá ti ń dénú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, a máa ju àdúrà sínú ẹ̀.
As we get to the word, we'll be praying.
Wọ́n ja ọkùnrin kan lólè nínú Bíbélì.
A man was robbed in the Bible.
Olè yẹn tún lọ bá pé mo fẹ́ jà ẹ́ lólè.
The robber even went to me and said, I want to steal from you.
Ó kàn ń sọ̀rọ̀ lásán.
He was just talking.
Ó lè jà mí lólè náà.
You can't steal from me now.
N tó fẹ́ jí lọ́wọ́ mi, mi kọ́ mo ní náà.
What do you want? I'm the owner of that thing.
Àwọn great grandfather mi ló fún mi náà.
Okay, my great grandfathers gave me.
Ó lókè tí n bá tiẹ̀ jí, mo fẹ́ fún ẹ lówó.
He said, okay. If I won't steal it, I want to give you money.
Màá dẹ̀ fún ẹ ní tó dáa.
And I will give you a good bargain.
Ó fẹ́ ṣe pàṣípààrọ̀ ire.
He wants to exchange his goodness.
Ṣùgbọ́n nígbà tó padà délé, ṣe ló lọ ń ronú.
But when he got back home, he started thinking.
Ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì sọ.
Let's see what the Bible says.
First King 21.
Ìwé àwọn ọba kìíní ẹsẹ̀ 21.
Mo ń sọ̀rọ̀ nípa Nábótì.
I'm speaking about Naboth.
Naboth refused to pray.
Naboth kọ̀ láti gba àdúrà.
Ogun ayé dẹ̀ borí rẹ̀.
And the battle of life overtook his life.
Pastor has said it the other time.
Pastor wa ti sọ lẹ́ẹ̀kan.
If there is a man to pray, there is a God to answer.
Tí a bá rí èèyàn tó lè gbàdúrà, Ọlọ́run wà tó lè dáhùn.
Ẹnìkan pè mí láti Egypt lọ́jọ́ kan.
Someone called me from Egypt a particular time.
Àmúlẹ̀ tó máa ẹ máa ń gbọ́ àdúrà ní Egypt.
I said, come on, you heard this thing in Egypt.
Ẹnìkan pè mí lọ́jọ́ kan.
Someone called me one day.
Mo wà lórí òkè mi àti reverend yìí.
I was at the mountain with this my reverend.
A lọ gbàdúrà.
We went to pray.
Lẹ́ni ẹ bá pè.
And the person called.
Ó ní, "This is Dr. Shola from Sao Paulo."
Ó ní Dókítà Jídèrè láti São Paulo.
Mo kọ́kọ́ rò pé 419 bá pa fóònù mi.
I thought it was a foreigner. I switched off the phone.
Mo ní kí ló ń jẹ́ Sao Paulo?
He said, what is São Paulo?
Ọmọ mi wá sọ fún mi pé àdádì, mo ní sọ̀rọ̀.
This my son said. I said, speak.
Ó ní country kan wà tó ń jẹ́ Sao Paulo.
There's a country called São Paulo.
Mo ní ẹ̀hẹ́n, ń bo ló wà?
I said, where?
Ó ní Brazil.
He said, it's in Brazil.
Ẹ̀hẹ́n, jẹ́ ká pé ẹni yẹn padà.
Yeah, let's call.
Ẹnìkan pè mí láti Saudi Arabia.
Someone called me from Saudi Arabia.
Ó rán nìkan ló send àdúrà yìí sóhun.
He said, someone sent the prayer to her.
Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀rí.
And they have been testifying.
Kí wọ́n náà tó lọ, Ọlọ́run á kọjú oore sí ọ.
Before you leave, the Lord will turn towards you for good.
Nítorí pé àwọn tí mò ń sọ yẹn, wọ́n fara wọn balẹ̀, wọ́n dẹ̀ gbàdúrà.
Because those people were diligent and they prayed.
A ti wà ní ayé tí ìwọ kan ti máa kọ́ béèyàn ti ń gbàdúrà fúnra ẹ̀.
We are in a time where you learn to pray by yourself.
Ọ̀pọ̀lọpọ̀ yín làwọn wòlíì ti gbá lójú.
So many of you have been duped by false prophets.
Tọ́n bá ti rí ẹni tó pupa báyìí, wọ́n á lé mèrè ni.
When they see someone who is fair, they'll say she has familiar spirit.
Tọ́n bá tiẹ̀ fẹ́ mèrè ní Lẹ́kì, wọ́n máa máwọn tó pọ̀.
If you want to take familiar spirit people, you will catch plenty people.
Torí gbogbo yín lẹ pupa lọ yìí.
Because you are all fair.
Ẹ mọ bí tẹ́ máa máa gbórí yín wọ̀.
Nowhere you go to.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí bàbá ń sọ lẹ́ẹ̀kan.
Hear the word of God that he was saying.
Ẹ wá irú ìjọ bẹ́ẹ̀, ìwọ tó bá wà ní Lẹ́kì kó ló máa gbàdúrà ńbẹ̀.
Seek for a church like that and go and pray there.
Iṣẹ́ àwọn tó máa ṣí bàbá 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 bàbá.
Not those that will tell you,
Olúwa sọ fún mi pé nǹkan kan wà.
the Lord told me that.
Oh my God. Kí lẹ̀ ń wá kiri?
What are you looking for?
Màmá kan wá gbàdúrà lọ́dọ̀ wa lẹ́nujọ́ mẹ́ta yìí.
A woman came to pray at her place not quite long.
Gbogbo àtẹ́lẹsẹ̀ màmá yẹn egbò ní egbò ńlá.
Her leg was filled up with sore.
Wọ́n ló dẹ̀ ti wà mẹ́ for like 20 years.
And it's been there fún bí ọdún ogún.
Mo ní mọ́mì, kí ló ṣẹlẹ̀?
I said, Mommy, what happened?
Wọ́n láwọn tẹ iná mọ́lẹ̀ ni.
She said she stepped on just coal of fire.
Iná eérú kí náà ń pè é?
Yes.
Ẹ̀ṣẹ́ iná ẹ̀ṣẹ́.
She stepped on coal of fire.
Mo ní bóun ló ṣe wá rí báyìí?
I said, then what is all this?
Wọ́n ní kò tiẹ̀ tún tó léyìí.
He said it wasn't as much as this.
Àwọn lọ sọ́dọ̀ wòlíì kan onídàáda.
She went to one prophet with dread.
Mi ò sọ pé gbogbo àwọn tó ní dàda tó ń ṣiṣẹ́ wòlíì ní fake o.
I have not said all those prophets with dread are all fake.
Ẹ má ṣe mí gbọ́. Wọ́n ní báwọn ṣe débẹ̀ ló bá gbé ẹsẹ̀ àwọn.
Said on getting there, he took the leg.
Mi ò mọ kátàkátà yẹn.
I don't know what sort, what insolent.
Ó dẹ̀ gbé ẹsẹ̀ màmá ní màmá sẹ́nu.
She put the leg in the mouth.
Ẹsẹ̀ tó ti
A leg that was already decayed.
ó ló dẹ̀dẹ̀ yín máa pa.
And he beat the hair.
Ó dẹ̀ sọ. Ó ní ẹ wo tí mo yọ lẹ́sẹ̀ yín. Ló bá kó kíní bíi méjì fún màmá yẹn.
And he brought out two things.
Ó bá tún fẹ́ deyín mọ́ màmá lẹ́sẹ̀. Màmá ní tó bá deyín mọ́, màá gbá ojú ẹ.
Wanted to do it the second time. Say, if you try it, I will slap your face.
Ó ní wo, Mùsùlùmí ni mí.
Said, "Look here, I am a Muslim."
Jésù ò kí ń géèyàn lẹ́sẹ̀ jẹ kó tó gbàdúrà fún ọ.
Jesus does not bite people before praying for them.
Ó là mọ̀rù yìí máa gbá ojú ẹ.
I will slap your face.
Wọ́n láti jọ́ yẹn ní egbò yẹn tó ti wá fẹ̀ sí i.
And since then, the injury was just expanding.
Níbo ló ti lọ tán ti rán ogun sí ayé rẹ?
Where have you gone to that they have transferred to?
Lónìí Ọlọ́run yóò tú ọ sílẹ̀.
Today, God will deliver you.
Nígbà tẹ bá yóò tún ẹ̀ tún máa wá.
And when you are satisfied, you now start looking for Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín.
Let me tell you one thing. To every prayer point,
Fún gbogbo àdúrà,
there is a time of waiting.
àkókò tí o máa dúró wà.
Pastor, am I correct?
Tí ohun tí mò ń sọ tiẹ̀ nítumọ̀.
To every prayer point, there is a time of waiting.
Fún gbogbo àdúrà, àkókò tó máa fi dúró wà.
And if you cannot wait, you will go and meet all these 419 people.
Tó bá sì lè dúró, o máa lọ bọ́ sí ọ̀wọ́n 419.
The Bible says, oh, mo ti ń sọ English.
Bíbélì wípé
Ó ní ó ṣe ohun gbogbo dáradára ní àkókò tirẹ̀.
he said he makes all things beautiful in his time.
Beautiful in his time.
Ní àkókò tirẹ̀.
Wait for his time.
Dúró de àkókò rẹ̀.
Ìwọ máa gbàdúrà, àkókò ẹ máa dé.
You pray, your time will come.
Orí Bọ́lá ti marry.
See, Bola is married.
Ìwọ ò tí ì marry.
You are not married.
Sọ fún wọn pé àkókò tèmi ń bọ̀.
Tell them my time is coming.
Ẹ̀ ń tẹ́ jọ marry ló ti bímọ yẹn.
The person you got married with is now having a child.
Má jẹ́ kán bá ẹ láyé jẹ́, má jẹ́ kán bá nú ẹ jẹ́.
Don't let them destroy your life.
O ò ní bí ọmọ tèmi mọ́ tiẹ̀.
You will not give birth to my child with yours.
Ọmọ tèmi náà ń bọ̀.
My child is coming.
Tọ́ba láwọn ti ra káà.
When they say they have gotten the car, wọ́n ṣayẹyẹ pẹ̀lú wọn.
Celebrate them. Sọ fún wọn pé mọ́tò tèmi náà ń bọ̀.
Tell them that my car is on the way.
Àwọn ọ̀rẹ́ mi nígbà tó ń bẹ̀rẹ̀ sí gbé mọ́tò jáde ní iṣẹ́ ìránṣẹ́, wọ́n ní pásítọ̀ ẹ̀ ń pàdé ni.
My friends, when they were having cars in the ministry, I said, "Pastor, you are just pretending.
Ẹ ó yẹ kẹ́ ẹ rà á.
You ought to buy it."
Ṣùgbọ́n lónìí káà tèmi tún dájú tiwọn lọ.
Today, mine is better than theirs.
Because I waited for my time.
Torí pé mo dúró de àkókò tèmi.
Iṣẹ́ ìránṣẹ́ tí mo ń ṣe tó ń gbóhùn mi káàkiri àgbáyé, 97 lèmi náà ti bẹ̀rẹ̀.
I have started this ministry since 97. I started since 1997.
97 ni mo ti ń ṣe sọjí káàkiri.
I've been going for revival.
97 náà dé mi as evangelist.
I was ordained as an evangelist in the year 1997.
Kì í ṣe pé mo kàn déédéé bẹ̀rẹ̀.
Not that I suddenly started.
Mo mọ iye orí òkè tí mo ti lọ.
I could just mention those mountains I've been to.
Tí n bá ní kẹ́ gbà wẹ́ 30 days tí n bá gbà.
If I ask you to fast for 30 days and I don't fast, it's nothing.
Mo ṣe dry fasting wọ Easter Sunday lọ́jọ́ kan.
I did dry fasting into the Easter Sunday on a particular time.
3 days.
Ọjọ́ mẹ́ta.
Ọ̀rẹ́ mi kan rí mi ni pé, ah, ó fẹ́ parẹ́ ẹni.
A friend of mine saw me. Said, "Do you want to kill yourself?"
Ṣùgbọ́n today, that fasting is bringing results.
Ṣùgbọ́n lónìí, àwẹ̀ yẹn mú èsì wá.
Ìwọ náà ò lè gbàwẹ̀ fúnra ẹni.
You too is because you can't fast by yourself.
Ó wá ń wá àwọn contractor, contractor prophet tó máa gbàwẹ̀ fún ẹ.
And you are looking for fasting machines who will fast for you.
Olúwa ṣàánú fún wa.
The Lord will have mercy on us.
Torí àkókò wa, kí ni Bíbélì sọ?
Because of our time, what does the Bible say?
Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí, Nábótì ará Jesreeli ní ọgbà àjàrà tí ó wà ní Jesreeli
Ó ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí, Nábótì ará Jesreeli, ó ní ọgbà àjàrà tó wà ní Jesreeli.
tí ó súnmọ́ ààfin Ahabu
Ọgbà àjàrà yẹn súnmọ́ ààfin ọba Áhábù.
ọba Samaria gírígírí.
Bẹ́ẹ̀ ni
Ahabu sì bá Nábótì sọ wípé,
Áhábù wá wo ọgbà àjàrà yẹn lọ́jọ́ kan pé ó fẹ́ràn ẹ̀ dáadáa.
"Fún mi ní ọgbà àjàrà rẹ̀,
Ẹ̀rọ lè ẹnìkan sọ pé ó lè àbólè kọ́.
See, look at thief. Someone said thief. Isn't he a thief?
Ó rí ọgbà àjàrà ẹni tí kìí ṣe tiẹ̀.
He saw someone else's vineyard that does not belong to him.
Ó rí pọ́gbà àjàrà yẹn fine gan.
He saw that the vineyard was beautiful.
Ó dẹ̀ pé Nábótì wípé, fún mi ní ọgbà àjàrà rẹ.
And he called Naboth. "Give me your vineyard."
Yes.
kí èmi kí ó fi ṣe ọgbà ewébẹ̀
Ẹ̀gbọ́n ọba lẹ́ńtà ń sọ yìí o.
tí ó súnmọ́ ilé mi.
This man was a king.
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká analyze ẹ̀.
Let's analyze it.
Kí ló pe ewébẹ̀ ní English sọ?
Garden of herbs.
Garden of eggs. Herbs.
Herbs, herbs, herbs.
Herbs tí ọba fẹ́ jẹ, ó fẹ́ jẹ ewédú.
He wants to take water leaf.
So need láti dá oko ní ọba.
Does he even need that?
In those days, ọba fẹ́ jẹ nǹkan tó bá tàkà báyìí, wọ́n máa gbé wá ni.
Ní ayé ìgbà yẹn, once a king just do like this, they will bring it.
Ojú kòkòrò ni.
He was covetous.
Ohun rere tí mo gbé dání tí ọ̀tá lòun fẹ́ gbà lọ́wọ́ mi, Olúwa má jẹ́ ó ṣàṣeyọrí.
The good thing I am holding that the enemy wants to take from me, Lord, don't let him be successful.
Ó yá, ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o, ohun rere tí mo gbé dání tí ọ̀tá lòun fẹ́ gbà lọ́wọ́ mi, Olúwa má jẹ́ ó rí gbà.
My Father, the good thing I am holding that the enemy wants to take from me, Lord, don't let him succeed.
Olúwa má jẹ́ ó rí gbà.
Don't let him succeed in taking it.
Olúwa má jẹ́ ó rí gbà.
Don't let him succeed in taking it.
Olúwa má jẹ́ ó rí gbà.
Don't let him succeed.
Ohun rere tí mo gbé dání tí ọ̀tá lòun fẹ́ gbà lọ́wọ́ mi, Olúwa má jẹ́ ó rí gbà.
That good thing I am holding that the enemy wants to take, Lord, don't let him succeed in taking it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo ti sọ fún wa pé tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń lọ, àdúrà máa wọnú ẹ̀.
Told us as it will be coming out, we'll be praying.
Yes.
Èmi ó sì fún ọ ní ọgbà àjàrà tí ó sàn jùlọ dípò rẹ̀."
Ha, ó fẹ́ gba original lọ́wọ́ ẹ̀ kó wá fún ní counterfeit.
He wants to take original and give him counterfeit.
Ẹ kígbe, gbogbo agbára tó ń ṣe pàṣípààrọ̀ ire nínú ayé mi.
Shout. Every power carrying out exchange of goodness in my life, be bound in the name of Jesus.
Ẹ wọnú ìdè lọ. Ẹ gbàdúrà.
Bàbá mi o.
My Father.
Gbogbo agbára tó ṣe pàṣípààrọ̀ ire nínú ayé mi.
Every power doing exchange of goodness in my life.
Ẹ lànà.
Be bound.
Ṣé àdúrà ló ń gbà?
Are you praying at all?
Ṣé àdúrà ló ń gbà?
Are you praying at all?
Ẹ lànà.
Catch fire.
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 Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹ gba eléyìí sí.
Pray this one.
Ta ló gba ògo lọ́wọ́ mi tó gbé ogun lé mi lọ́wọ́?
Who has taken glory from me and replaced it with battle?
O ní gbà lórí ìjókòó.
You won't pray it on your seat.
Wà wá gbé ọwọ́ ẹ̀ sókè.
You will lift up your hand.
Wà á máa ní gba idà.
You will say, receive sword, receive sword, receive sword, receive sword.
gba idà, gba idà. Ta ló gba ògo lọ́wọ́ mi?
Who has taken glory from me
Tó wá gbé ogun lé mi lọ́wọ́?
and replaced it with battle?
Ó yá, gba idà.
Receive sword.
Àdúrà.
In the name of Jesus.
Rebo sakaba.
Pagata kaskapata. Rikoskopotovate yakadaba.
Oya, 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 oya.
Yes. Receive sword, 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 receive sword.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
You are going to repeat that prayer point.
Ọ̀pọ̀lọpọ̀ nurse náà ti bà yí àwọn ọmọ jẹ́.
So many laws have spoiled the lives of children.
Nurse, nurse.
Okay, nurses.
Nurse.
Àwọn oníṣègùn obìnrin at the place of
Nurse ní hospital. Tán bá ti táwọn èèyàn bá bímọ tán.
Once a child give birth, once a person give birth, ẹ má A máa tọ́jú olubi ọmọ náà.
Wọ́n ní, "Don't worry, we are going to take care of the placenta for you. Don't worry." Placenta yẹn máa bá yín dispose yẹn.
Will dispose the placenta.
Wọ́n wá lọ ta placenta àwọn Àwọn alágbára òkùnkùn yẹn wá rà, wọ́n á sè, wọ́n á jẹ
They will now go and sell the placenta of these children. And the wicked ones will buy it, cook it, and eat it up in order to empower themselves.
láti gba agbára. Wọ́n ti gba ògo lọ́wọ́ ọmọ yẹn.
They have taken that child's glory.
Ibo ni placenta tiẹ̀ wà?
Where is your own placenta?
Tó mọ tí wọ́n fi ṣe.
Do you know what was done to it?
Ẹ Ta ló gba ògo lọ́wọ́ mi?
Cry out! Who took glory from me
Tó wá gbé ogun lé mi lọ́wọ́?
and replaced it with battle?
Ó yá, gba idà.
Receive sword.
Ẹ sọ di àdúrà.
In the name of
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, who took glory from me and replaced it with battle?
Ta ló gba ògo lọ́wọ́ mi? Tó wá gbé ogun lé mi lọ́wọ́? Ó yá, gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword. Receive sword.
Gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Yes. Ta ló.
Yóò sì fún ọ ní ọgbà àjàrà tí ó sàn jù ú lọ dípò rẹ̀. Bó bá sì dára ní ojú rẹ̀, èmi ò fi iye owó rẹ̀ fún ọ.
Ó ní màá sanwó ẹ̀.
Said, I will pay.
Ẹ gbọ́, look at that. Ó ní ọgbà àjàrà tó tún dáa ju yẹn lọ wọ́n á fún.
He has a better vineyard to give.
Nígbà tó ní tó dáa, kò ṣe máa tọ́jú yẹn.
When he has that, why didn't he keep that?
Yes, verse 3.
Nábótì sì wí fún Áhábù pé,
Nábótì wá wí pé, ẹ
Olúwa, má jẹ́ kí èmi fi ogún àwọn bàbá mi fún
má jẹ́ kí n fi ogún àwọn bàbá mi fún wọn. Ẹ farabalẹ̀.
Be patient.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ni wọ́n gbé ògo wá sáyé.
So many of our fathers came to this world with glory.
Ọ̀tá dẹ̀ já ògo yẹn gbà lọ́wọ́ wọn.
And the enemies hijacked the glory from them.
Wọn ò jẹ́ kí wọ́n rí ògo yẹn lò.
They didn't allow them to make use of it.
Jẹ́ mọ̀ pé tí ọmọ bá lè gbàdúrà,
Do you know if the child could pray,
kì í ṣe pé ó máa lo ògo ti ẹnìkan.
not that he will only make use of his glory, he will make use of the glory of his forefathers.
Ògo àwọn baba ńlá rẹ̀ á gbà á tún lò. Ẹ kígbe!
Cry out!
Ògo ìrandíran ilé wa tí wọn ò jẹ́ káwọn bàbá mi rí lò.
Generational glory of our household that they deprive my fathers from using.
Mo gbà á.
I receive it.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ògo ìrandíran tí wọn ò jẹ́ káwọn bàbá mi rí lò.
Generational glory that my fathers were deprived of.
Mo fẹ́ lo ògo náà.
I want to make use of it.
Mo gbà á.
I take it.
Mo fẹ́ lo ògo náà.
I want to make use of it.
Mo gbà á.
I take it.
Mo fẹ́ lo ògo náà.
I want to make use of it.
Mo gbà á.
I take it.
Mo fẹ́ lo ògo náà.
I want to make use of it.
Mo gbà á.
I receive it.
Mo fẹ́ lo ògo náà.
I want to make use of it.
Mo gbà á.
I receive it.
Mo fẹ́ lo ògo náà.
I want to make use of it.
Mo gbà á.
I take it.
Mo gbà á.
I take it.
Mo gbà á.
I take it.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹ jókòó, mo fẹ́ràn bí ẹ ti ń gbàdúrà.
Be seated. I love the way you are praying.
Ẹ ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn síwájú sí.
Read the word of God.
Áhábù sì wá ilé rẹ̀.
Ẹ ẹ
Ó wúgbọ. Inú rẹ̀ sì bàjẹ́.
Ẹni tó yẹ kó lọ.
Nábótì, ará Jésíríẹ́lì sọ fún un.
Ẹ ẹ ẹ
Nítorí tí ó ti wí pé,
Ẹ gbọ́, inú ọba yẹn wá bàjẹ́ sí nǹkan oní nǹkan.
He was not happy over what does not belong to him.
Gbogbo ọ̀tá tó ń yọ ayé rẹ̀ lẹ́nu.
Every enemy tormenting your life, in the name of Jesus, joy shall be far away from them.
Lórúkọ Jésù. Ayọ̀ máa jìnnà sí wọn. Ó wá lọ ká síbì kan, ìyàwó ẹ̀ ṣe oúnjẹ, ó lóun ò jẹ.
He went somewhere to just stay and he could not eat.
Ó ṣe salad fún, olóhùn ò jẹ salad.
She made salad, he could not eat the salad.
Ó ṣe fried rice, olóhùn ò jẹ.
She made fried rice and he refused it.
Ó ro àmàlà, olóhùn ò jẹ.
He made yam flour and he refused it.
Kábíyèsí, abẹ́ máa mògì.
Oh king, will you take pap?
Ó ní mi ò mògì.
He said, I'm not taking pap.
Ṣé turkey ni kí n sè?
Do you want turkey?
Ó ní mi ò fẹ́.
He said, no.
Definitely something is wrong with you.
Ìyẹn ni pé nǹkan kan ṣe yín.
Torí mo mọ̀ pé ẹ máa ń jẹun, ẹ like oúnjẹ.
Because I know you love food.
Ìyẹn ò sínú Bible.
That's not in the Bible.
Analysis ni o.
It's just an analysis.
Ó wá ní nǹkan báyìí ló ṣẹlẹ̀.
He said this thing happened.
Èmi odindi ọba, mo fẹ́ gba nǹkan.
Imagine a king like me, I want to take something.
Àṣìsọ ọ̀rọ̀ ni pé ọba ba lórí ohun gbogbo, irọ́ ni o.
It's a wrong statement to say a king will rule over everything, will take charge.
Ọba lórí kíni? Gbogbo nǹkan ni mo lè fúnyàn, mi lè fúnyàn níyàwó mi.
I can give someone everything, but I can't give you my wife.
Ọba kan wá lóun gbẹ́sẹ̀ léyàwó mi.
A king will now say he's taking my wife.
Àwẹ̀ ọjọ́ kan ó ti tó.
Just a day fast. I settled it.
Ẹ̀gbọ́n tí Olúwa sọ fún ọba yẹn ni?
Don't you hear what the Bible says to that king?
Ó ní, if you touch this woman.
Ó ní tó bá fọwọ́ kan arábìnrin yìí.
Ẹ kanu Bíbélì.
Didn't you read your Bible?
Yes, kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ?
Ó sì dùbúlẹ̀ lórí àkéte rẹ̀.
Yes.
Ó sì yí ojú rẹ̀ padà.
Aha.
Kò sì fẹ́ jẹun.
Ẹ ebi ló máa pa ọ̀tá rẹ kú.
Your enemy will die of hunger.
Ebi ń pa nítorí ohun tí kì í ṣe tiẹ̀.
He was hungry over what does not belong to him.
Inú ẹ̀ bàjẹ́ nítorí ohun tí kì í ṣe tiẹ̀.
He was not happy because of what does not belong to him.
Carry on.
Jésíbẹ́lì aya rẹ̀ sì tọ̀ wá. Ó sì wí fún pé, èéṣe tínú rẹ fi bàjẹ́ tí ìwọ kò fi jẹun?
Yes.
Ó sì wí fún pé, nítorí mo bá Nábótì ará Jésíríẹ́lì sọ̀rọ̀.
Yes.
Mo sì wí fún pé, fún mi ní ọgbà àjàrà rẹ fún owó, tàbí tí ó bá wù ọ́, èmi ò fún ọ ní ọgbà àjàrà mìíràn ní ipò rẹ̀. Ó sì dáhùn wípé, èmi kì yóò fún ọ ní ọgbà àjàrà mi.
Bẹ́ẹ̀ni.
Jésíbẹ́lì aya rẹ̀ sì wí fún pé, ìwọ kò ha jọba lórí
Ọ̀dẹ̀ ni ẹ ṣe bí wọ́n lọ bá.
You are a fool. Are you not the king?
Ó dẹ̀ lo agbára lé lórí.
Why not just use your power?
Ẹ kígbe.
Cry out.
Alágbára òkùnkùn tó ń lo agbára òkùnkùn lé mi lórí.
Any wicked power using the power of darkness over me.
Ọlọ́run o.
Angel of God, Strike them.
Kọlù. Sọ fún wọn ní English kan gbọ́.
Any wicked powerful one that is using the power of darkness over my life, angel of war, strike them.
Ẹ wo bí wọ́n lo agbára lé Nábótì lórí o.
They actually use the power over Naboth.
A máa kà débẹ̀.
We are going to read it.
Sọ pé alágbára òkùnkùn ilé wa.
Every powerful one of our household that is using the power of darkness over my life, Angel of God, Strike them.
Agbára òkùnkùn lé mi lórí. Áńgẹ́lì Ọlọ́run o. Ẹ kọlù. Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Rabasakatandabo sotoriaba. Alágbára òkùnkùn ilé wa.
Powerful one of darkness of my household that is using the power of darkness over my life, Angel of God, Strike him.
Agbára òkùnkùn lé mi lórí. Áńgẹ́lì Ọlọ́run o. Ẹ kọlù. Ẹ kọlù.
Strike them.
Ẹ kọlù.
Strike him.
Ẹ kọlù.
Strike him.
Alágbára òkùnkùn.
Powerful one of darkness that is using his power over my ministry, over my children, Strike him.
Tó lo agbára rẹ̀. Lé iṣẹ́ ìránṣẹ́ mi. Lé àwọn ọmọ mi lórí. Ẹ kọlù. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Di ọwọ́ aládùúgbò kan mú.
Hold someone's hand.
Wọ́n mú ọmọbìnrin kan wá sí wákàtí ìtúsílẹ̀ ní ọjọ́ Wednesday.
A lady was brought to our deliverance on a Wednesday.
Wọ́n ló ń gbóhùn.
I said she was hearing strange voices.
Mo wá join àwọn prayer team, mo ní a fẹ́ gbàdúrà fún ọmọ Mo lóhùn wo ló máa ń gbọ́?
I joined the prayer team to pray for her. I said, what voice do you hear?
Ó ní they always tell me to go and kill myself.
Ọmọ wí fún mi pé kí n lọ para mi.
Ọmọ yẹn á ti wọ bí 18 years.
She's like 18 years.
Tírú eléyìí bá kú ní dàí.
If this one dies at this age,
Irú ìbànújẹ́ ńlá ló máa jẹ́ fáwọn òbí ẹ̀.
it will be a great sorrow to the parents.
Wọ́n fẹ́ lo agbára lé ọmọ yẹn lórí ni.
They wanted to use their power.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend,
Alágbára òkùnkùn
any powerful one
tó ń lo agbára òkùnkùn lé ọ lórí.
that is using the power of darkness over your life, let the anger of the Lord strike them.
Ìbínú Olúwa kọlù. Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Masakata bó sotoriaba.
Pakopatilatos kapaya.
Imandariabo
Ridoskoposofatadabalianaman.
Kọlù. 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 Kọlù.
Strike him.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ sọ fẹ́ni yẹn pé thank you.
Tell that person, Ẹ ṣé.
Ó yẹ jókòó sí àyè yìí.
Now you can have your set.
A ní ìṣẹ́jú díẹ̀ sí.
We have few more minutes.
Ta ló ń ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn?
Dìde, jẹun, kí o sì jẹ, kí inú rẹ kí ó dùn.
And Jezebel encouraged Ahab.
Jezebel sì mú lọ́kàn lé.
Don't worry, jẹun.
O má worry, eat.
A máa gbà á.
We'll take it.
Ṣe bó lágbára bí ọba.
Ṣebí you have power now.
Read on.
Ẹ kà á síwájú.
Èmi ò fún ọ ní ọgbà àjàrà Nábótì ará Jésíríẹ́lì.
Abẹ́ẹ̀rí obìnrin burúkú yìí.
See this wicked woman.
Ẹni tó yẹ kó sọ fún pé kábíyèsí ń tẹ̀sí ẹran go.
Someone will say what you did was wrong.
Ní tí àwọn dádì dádì bàbá bàbá ẹ fún.
What his forefathers gave him.
No, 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 mi ò support yín.
Arara, no, I'm not in support of that.
Àwọn wo ló fọwọ́sowọ́pọ̀ láti bà tèmi jẹ́?
Who are those that have conspired to destroy your life?
Kí òòrùn òní ó tó wọ̀.
Before the dawn of the sun of today,
Olúwa fìbínú kọlù wọ́n.
the Lord strike them In the name of Jesus.
Pariwo àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àwọn wo ló fọwọ́sowọ́pọ̀ láti bà tèmi jẹ́ kí òòrùn òní ó tó wọ̀?
Who are those that have conspired to destroy my life? Before the dawning of today's sun, Lord, strike them.
Olúwa kọlù wọn. Olúwa kọlù wọn.
Lord, strike them.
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 Ẹ sọ̀rọ̀.
Pray.
Màkàtàríbó ṣètẹ́rì àbò sàmàlíà.
Pakito paratasketeyaba.
Màkàtà
Librosko pantekete brata.
Ta ló fọwọ́sowọ́pọ̀ láti bà tèmi jẹ́ kí òòrùn òní ó tó wọ̀?
Who has conspired to destroy my life? Before the sun of today goes down, Lord, strike them.
Olúwa kọlù wọn. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó máa tún àdúrà yẹn gbà.
You are going to repeat that prayer.
Àwọn kan wọ́n fọwọ́sowọ́pọ̀.
Some people conspire.
Wọ́n ní àní jẹun, àní mu coke, àní mu omi.
I said we will not eat. We will not drink coke. We will not drink water until we kill Paul.
Àfìgbà tá a bá pa Paul. Kí ni Paul ṣe?
What was Paul's offense?
Ó ṣẹ̀ wọ́n, ó ṣẹ̀ wọ́n.
Whether you offend them or not, they will wage war against you.
Wọ́n á fogun jà yẹn. Ìwọ ni kò gbàdúrà.
You are to pray.
Ọjọ́ tó bá ti wọ aṣọ tuntun kan jáde báyìí, nínú àwọn kan ti bàjẹ́.
The very day you put on a very nice dress, some people are already mad at that.
Ẹ kígbe.
Cry out.
Àwọn wo náà fọwọ́sowọ́pọ̀?
Who are those that have conspired?
Ó ní wọ́n tó 40 àwọn tó fẹ́ pa Paul.
He said there were close to 40 that wanted to kill Paul.
Àwọn wo ló fọwọ́sowọ́pọ̀
Who are those who conspired to destroy my life, to destroy my ministry, to destroy my marriage?
báwọn bà tèmi jẹ́, báwọn bà iṣẹ́ mi jẹ́, báwọn bà ìgbéyàwó mi jẹ́, kí òòrùn òní ó tó wọ̀?
Before the sun of today goes down, Lord, judge them.
Olúwa ṣèdájọ́ wọn. Ariwo
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, who are those that have conspired to destroy my life?
Àwọn fọwọ́sowọ́pọ̀ láti bà tèmi jẹ́ kí òòrùn òní ó tó wọ̀?
Before today's sun goes down, Lord, judge them.
Olúwa ṣèdájọ́ wọn. Ṣèdájọ́ wọn.
Judge them.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bí àmín rẹ bá sán bí àrá ní ìgbà méje.
If your amen can roar like thunder seven times, those that have conspired to destroy your life, before today's sun goes down, the Lord judge them with your hand.
Àwọn tó fọwọ́sowọ́pọ̀ báwọn bà tì ọ́ jẹ́ kí òòrùn òní ó tó wọ̀. Olúwa fìbínú ṣèdájọ́ Àmín, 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 àmín. Ẹ jókòó.
Have your set.
Ó wá ní máa wọrí máa èmi ní máa plot
Said, don't worry, I'll be the one to plot now.
nǹkan tá a máa ṣe tá a máa fi pa wàá dẹ̀ gba ilẹ̀ yẹn.
I'll plot what we are going to do to kill him. And you are going to take the land.
Ṣèbí ìgbà tó wà láyé ni.
Shebi it's because he's alive.
Yes.
Bẹ́ẹ̀ ni ó kọ̀wé ní orúkọ Ahabu.
Ìyàwó ọba Jésébẹ́lì ó tún wá lọ kọ̀wé ní orúkọ ọba.
Jezebel the queen wrote on behalf of the king and sealed it.
Ó fi èdìdí dì.
Ìwé náà sọwọ́ sọ́dọ̀ àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí ń bẹ ní ìlú rẹ̀.
Yes. Yes.
Tó sì bá Nábótì gbé.
Ah.
Ó sì kọ sínú ìwé náà pé, ẹ kéde àwẹ̀, kí ẹ sì fi Nábótì sí ipò ọlá láàrin àwọn ènìyàn.
Ah. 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 Ah.
Kí ẹ fi ènìyàn méjì ẹni búburú síwájú rẹ̀ láti jẹ́rìí pa wípé ìwọ bú ọba, ó bú Ọlọ́run, Ẹ mú jáde, kí ẹ sì sọ ní òkúta kí ó lè
Ah. Yes. Yes. Ah. Ó bú ọba. Ó bú Ọlọ́run. Ah. Àwọn ẹ farabalẹ̀, àwọn aráàlú, ẹ farabalẹ̀, àwọn aráàlú yẹn ò dẹ̀ kí n fẹ́ gbọ́ pé èèyàn bú Ọlọ́run.
And those people don't want to hear that you curse God or you insult the king.
Wọn ò dẹ̀ fẹ́ gbọ́ pé èèyàn bú ọba. Ẹni tó bá ti ṣe irú ẹ̀, kí náà máa ń ṣe lákòókò yẹn? Wọ́n máa sọ́ lókùúta pa ni.
Whosoever does that will be stoned to death.
Yes.
Àwọn ọkùnrin ìlú náà àti àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí wọ́n ń ṣe ará ìlú rẹ̀.
Torí àkókò wa, ẹ lọ ka verse 14.
Read verse 14.
Ẹ̀ka, ok, ẹ̀ka láti 13.
Ọkùnrin méjì sì dé.
Ẹ.
Àwọn ẹni búburú.
Àwọn ẹni búburú yẹn dé.
Wọ́n sì jókòó níwájú rẹ̀.
Ẹ.
Àwọn ọkùnrin búburú sì jẹ́rìí pa.
Ẹ.
Àní sí Nábótì níwájú àwọn ènìyàn wípé Nábótì bú Ọlọ́run.
Ẹ. Yes. Wọ́n wá dìde lóòótọ́, wọ́n ní Nábótì bú Ọlọ́run àti ọba, kí ló yẹ ká ṣe fún un?
They said Naboth has blasphemed God and the king.
Yes.
Ní ìgbà náà ni wọ́n mú jáde kúrò ní ìlú.
Ẹ.
Wọ́n sì sọ ní òkúta.
Wọ́n sọ ọ́ ní òkúta, ó sì kú. Ó ti tó.
They stoned him and he died.
Nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ níbẹ̀ ni pé in all that Naboth passed through in life,
One thing I want us to know is that nínú ohun gbogbo tí Nábótì là kọjá ní ayé, kò fi ọjọ́ kan gbàdúrà.
he did not pray one day. Nígbà tí ọba yẹn gbógun dé, ó wò pé ogun wa ni ó máa lọ.
When the king came to wage war, he saw it that the battle has come, it will go.
Ọ̀pọ̀lọpọ̀ wa ń ta máa ń ṣe nìyẹn.
That is what so many of us do.
Ogun yẹn wá ni, ó máa lọ.
The battle has come, it will go.
Ó wá ni, ó dẹ̀ gbàdúrà.
And you did not pray.
Kó gbàdúrà.
He didn't pray.
Ó dúró lórí no, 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 it happens to people.
He was still, ó ṣì wò pé well, ó máa ń ṣẹlẹ̀, ó máa lọ.
No, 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 it will go. Títí tí wọ́n fi pa á.
Until he was killed.
Wọ́n dẹ̀ gba ọgbà àjàrà yẹn lọ́wọ́ ẹ̀.
And they took the vineyard from him.
Ó mà lágbára o.
It was all a terrible thing.
Alágbára lo agbára lórí ẹ̀.
The powerful one used the power over him.
Wọ́n sì gba ọgbà àjàrà lọ́wọ́ ẹ̀ nítorí pé kò gbàdúrà.
And they took the vineyard from him because he did not pray.
Ìwọ lóore ọ̀fẹ́ láti gbàdúrà.
You have the grace to pray.
A fẹ́ lọ gbà padà ohun tí wọ́n gbà lọ́wọ́ wa.
We want to recover all that has been taken from us.
Ṣé lójú àlá ni wọ́n ti gbà á?
Was it in the dream?
Ṣé lójú ayé ni?
Was it in the physical realm?
Mo fẹ́ ká lọ ké gbé Ọlọ́run.
I'd like us to cry to God.
Ẹ jẹ́ ká Lórí ẹsẹ̀ wa.
Let's rise to our feet.
Àdúrà tí mo fẹ́ pè ní ìsìn kò ní ju márùn lọ.
This prayer I'm about to call now, it won't be more than five.
Àwọn iṣẹ́ agbára yóò dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
And mighty things will begin to happen.
Ṣùgbọ́n mo fẹ́ kó di ojú rẹ.
I'd like you to close your eyes.
O wà nínú ìpàdé yìí.
You are in this meeting.
O ì tí ì fi ayé rẹ fún Jésù.
You've not given your life to Jesus.
O ní nǹkan kan tó gbà lọ́wọ́ rẹ.
You have nothing. There is nothing to take back.
O nílò láti kọ́kọ́ fi ayé rẹ fún kó o tó rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀.
You need to first give your life to Him before you can recover from Him.
Ibi tó di ojú sí yẹn, o fẹ́ fi ayé rẹ fún Jésù.
Right there where you close your eyes. You want to give your life to Jesus.
Mo fẹ́ kó nawọ́ rẹ sókè kí n lè gbàdúrà fún ọ, kí ìwọ náà lè gbà padà ohun tí wọ́n gbà lọ́wọ́ rẹ.
I'd like you to lift up your hand so I can pray for you. So that you can recover all that was stolen from you.
Ìdí èyí ni Olúwa ṣe rán wa wá.
That is why God has sent us here.
O wà ń bí báyìí.
You are here.
Ọ̀tá ń fogun jà ọ́.
The enemy is waging war against you.
O dẹ̀ tí ì fayé rẹ fún Jésù.
And you've not given your life to Jesus.
Nawọ́ rẹ sókè kí n gbàdúrà fún ọ.
Lift up your hand and let me pray for you.
Àwa tó kù, ẹ jẹ́ ká máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa.
Let the rest of us begin to confess our sins.
Ẹ jẹ́ máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run.
Let's confess our sins to God.
Tó bá jẹ́ gbogbo wa ni ọmọ Ọlọ́run, ẹ jẹ́ máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
If we are all saved, can we just begin to confess our sins?
Ọlọ́run, bí mo ti ń lọ sínú àdúrà yìí, àwọn ẹ̀ṣẹ̀ tó lè sọ àdúrà mi di igbe lásán,
Lord, as I am going into those prayers, every sin that can turn my prayers to mere noise.
Olúwa dáríjì mi.
Oh Lord, forgive me.
Dáríjì mi.
Forgive me, Lord.
Dáríjì mi.
Forgive me.
Máa sọ fún.
Talk to him.
Máa sọ fún.
Talk to him.
Sọ fún.
Talk to him.
Sọ fún.
Talk to him.
Yes.
Bẹ́ẹ̀ni.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Bàbá ọ̀run, dá wọn padà fún mi o. Bàbá ọ̀run, dá wọn padà fún mi o. Gbogbo tí Èṣù ti kó lọ. Sọ̀rọ̀ sókè. Gbogbo agbára tí ẹ̀ṣẹ̀ ti kó lọ. Yéyéyé. Olúọ̀run o, dá wọn padà fún mi jẹ́. Olúọ̀run o, dá wọn padà fún mi. For the last time. Bàbá ọ̀run, dá wọn padà fún mi o. Bàbá o, bàbá ọ̀run, dá wọn padà fún mi o. Gbogbo ògo tí Èṣù ti kó lọ. Agbára, gbogbo agbára tí ẹ̀ṣẹ̀ ti kó lọ. Olúọ̀run dá wọn padà. Yé
Olúọ̀run o,
Dá wọn padà
fún mi o.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call the name of Jesus once.
Wàá gbàdúrà ibi ẹni tí yóò gbàdúrà rí.
You will pray this prayer as though you've not prayed before.
Ògo tí Olúwa dá mọ́ mi, tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi, tó jẹ́ kí ayé mi dà bó ṣe dà.
The glory God created with me, that the enemy has taken from me, that makes my life look like the way it is.
Wàá pariwo.
You will shout.
Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o, ògo tí Olúwa dá mọ́ mi, tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Talk to God. Talk to God.
Ògo tí Olúwa dá mọ́ mi, tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi.
The glory God created with me, that the enemy has taken from me.
Mo gbà padà.
I recover.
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 Gbà padà.
I recover.
Gbà padà.
Recover.
Gbà padà.
Recover.
Open your soul.
That sister pray.
Riabo sakatabo sotoria.
Kapateketos kaprotegia.
Makanda liabo sotoriaba.
Ridosko potovatanda I recover.
Mo gbà padà. Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Kọjú sí ẹnìkan.
Face somebody.
Mẹ́rin péré làdúrà wa kù.
We have just four more prayers.
Wàá máa kígbe.
You will cry out.
Wàá máa kígbe.
You will shout.
Dá padà bàbá dá padà. Dá padà bàbá dá padà. Ògo ayé mi tí Èṣù ti kó lọ. Dá padà bàbá dá padà. Óyá óyá.
Dá padà bàbá dá padà. Dá padà bàbá dá padà. Ògo ayé mi tí Èṣù ti kó lọ. Dá padà bàbá dá padà.
Dá padà bàbá dá Yàkàtàrí mo sàkàlẹ̀ àkàbà.
Keprosko panta dikatos kapaya.
Mo rán agbára Ọlọ́run jáde sínú orí obìnrin yẹn.
I send the power of God to that sister's head.
Rímọ̀ sàkàndà ní mo sábà.
Likwatuza peke katabaliata.
Ọwọ́ òkùnkùn tó ń tajà nínú orí yẹn.
The hand of darkness that is selling in your head.
Limo sakandaliaba.
Rikoskupata bataya.
Ó yá, iná la orí náà kọjá.
Let fire pass through that head now.
Níbi tí wọ́n fi ogun de orí yẹn mọ́.
Wherever that head is being bound with battle.
Màndàbó sèrí àkàtàndàlíà.
Ezeke pakevaroski hiandegeya.
Ìwọ orí ó yá gba ìtúsílẹ̀.
You this head receive deliverance.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ògo tí a dá mọ́ mi, tí àwọn agbára ilé wa gbà lọ́wọ́ mi, mo gbà á padà.
The glory that was created with me, that household power has taken from me, I recover.
Ó yá, sọ di àdúrà.
In the name of Jesus.
Yes, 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 yes. The glory of my life that the power of my father's house has stolen from me.
Ògo ayé mi tí agbára lé wa ti kó tó ti jí, mo gbà padà.
I take it back. I take it back.
Mo gbà padà.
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 Ọkùnrin yẹn sọ̀rọ̀. Obìnrin yẹn sọ̀rọ̀.
That brother pray. Sister pray.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Gbà padà.
Recover.
Mokari andali mo sandali kaba.
Lande kaskaporate andeya.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ẹ gbé ọwọ́ ọ̀tún lé orí yín.
Place your right hand upon your head.
Olúwa fẹ́ ṣiṣẹ́ ìwòsàn nínú àgọ́ ẹnìkan báyìí.
The Lord wants to work healing in someone's life now.
Linda Mosa Kariamo Sotoriaba.
Broshita bakatela gresetea.
Níbo ni ẹ̀jẹ̀ ìwòsàn ni wà?
Where is the blood of healing?
Níbo ni ẹ̀jẹ̀ agbára wà?
Where is that blood of power?
Mo bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣàn báyìí.
Let it begin to flow now.
Lórí gbogbo àwọn tí wọ́n ń retí ìwòsàn.
For as many who are expecting healing, the blood of healing, blood of deliverance, begin to flow now.
Ẹ̀jẹ̀ ìwòsàn. Ẹ̀jẹ̀ ìtúsílẹ̀. Ó yá máa ṣàn. Olúwa, ẹni tó sọ pé ó fẹ́ wòsàn yẹn dà?
Where is that person you want to heal?
Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ máa ṣàn lórí ẹ̀.
Let your blood flow upon her.
Ẹ̀jẹ̀ Olúwa máa ṣàn.
Let the blood of the Lord flow.
Ẹ̀jẹ̀ Olúwa máa ṣàn.
Let it flow.
Níbi tí wọ́n fi àìsàn dé ìránṣẹ́ ìmọ̀.
Right there where that fella's been bound to sickness.
Agbára Olúwa tú ọ sílẹ̀.
Power of God deliver you.
Ẹ̀tọ́ ni àdúrà yẹn ò tí ì ṣàmì.
The recipient of that prayer has not said amen.
Lèkèrí mo sàkátà ndàlíàbà.
La jeka pata brosotoza.
Màkàtà yẹ́rì àmọ̀ sòtóríà.
Ikabantegeta Where are the angels of deliverance?
Níbo ni ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀ wà? Ẹ wọlé wá o.
Coming now.
Ẹ wọlé wá o.
Coming now.
Mo kéde.
I announce and decree.
Mo pàṣẹ. Níbi tí wọ́n fi àìsàn dè ọ́ mọ́.
Where they have bound you with sickness,
Àṣẹ Olúwa tú ọ sílẹ̀.
the authority of the Lord deliver you.
Yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Ẹ̀jẹ̀ yẹn ń ṣàn.
The blood is flowing.
Ẹ̀jẹ̀ yẹn ń ṣàn.
It's flowing now.
Ó ń wo obìnrin yẹn ó sàn.
It's healing that woman.
Ó ń wo ọkùnrin yẹn sàn.
It's healing that brother.
That's the blood. That's the blood.
Ẹ̀jẹ̀ yẹn nìyẹn. Ẹ̀jẹ̀ yẹn nìyẹn.
That's the blood.
Ẹ̀jẹ̀ yẹn nìyẹn.
That's the blood.
Ẹ̀jẹ̀ yẹn nìyẹn.
Aha.
Bẹ́ẹ̀ni.
Mandabo sekeri mo sandalia.
Librash tabadabadiante.
The blood is flowing now.
Ẹ̀jẹ̀ yẹn ń ṣàn.
The blood is flowing now.
Ẹ̀jẹ̀ yẹn ń ṣàn.
Yes.
Bẹ́ẹ̀ni.
Láti orí rẹ lọ sí àtẹ́lẹsẹ̀.
From your head to your soul.
Láti orí rẹ lọ sí àtẹ́lẹsẹ̀.
From your head to the sole of your feet.
Ẹ̀jẹ̀ ìwòsàn.
The blood of healing.
Ẹ̀jẹ̀ ìtúsílẹ̀.
The blood of deliverance.
Àmú obìnrin láradá.
That sister is made whole.
Bẹ́ẹ̀ni. Rí àmú sábà.
Oh yes. Prashtabagadayandia.
Aha.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ẹ kígbe.
Cry out.
Ẹ̀yin agbára tẹ́ ẹ sọ pé ó dojú ayé mi bolẹ̀.
Powers that has vowed to turn my life upside down.
Òpin dé bá yín lónìí.
Today marks your hand.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Ẹ̀yin agbára tẹ́ ẹ sọ pé ó dojú ayé mi bolẹ̀.
You powers that have vowed to turn my life upside down.
Tẹ́ ẹ sọ pé ó dojú iṣẹ́ ìránṣẹ́ mi bolẹ̀.
That have vowed to turn my ministry upside down.
Òpin dé bá yín.
Today marks your head.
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 Òpin dé bá yín.
Today marks your head. Today marks your hand.
Òpin dé bá yín. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ẹ jẹ́ á gba méjì tó kù yìí.
Let's pray this last two.
Nítorí obìnrin t'Olúwa sọ lẹ́ẹ̀kan mo ìfẹ́ pé àdúrà.
I want to call this prayer because of that sister the Lord mentioned.
Orí Ọlọ́run yẹn fẹ́ tú ọ sílẹ̀ kúrò lọ́wọ́ ọkọ ọ̀run.
The Lord wants to deliver you from spiritual husband.
Gbogbo ẹ kígbe.
You shout.
Májẹ̀mú tó le
Strong covenant that has thrown me into a strong battle.
tó jù mí sínú ogun tó le. Ó yá fọ́dànù.
Break.
Wò mí, wàá máa ṣọwọ́ ẹ̀ báyìí.
You will do your hands like this.
Fọ́dànù, fọ́dànù, fọ́dànù.
Break, break, break.
Ọkọ ọ̀run májẹ̀mú tó le ni o.
Spiritual husband is a strong covenant that binds you.
Mo ń ṣe àdúrà ìtúsílẹ̀ fún obìnrin kan nígbà kan.
I was praying for a sister a particular time.
Ọkọ ọ̀run ẹ̀ tó bá ti da lálẹ́ á máa wá na ọkọ tilé.
The spiritual husband will come and beat the physical husband at night.
Tílẹ̀ bá mọ̀ yẹn á ní wọ́n dẹ̀ ń nà òun.
And by daybreak, he will say, someone flogged him in the dream.
Ẹnìkan nà òun lójú àlá. Òun rọ́kùnrin kan.
He saw a man.
Mo wá interview obìnrin yẹn.
I interviewed the sister.
Nígbà tá a dé ìkóríta tí àdúrà ti le.
When we got to the top stage of the prayer, she said she has 3 children at the depth of the sea.
Ó ní òun ní ọmọ mẹ́ta nísàlẹ̀ omi. Ẹ má jẹ́ n sọ tó kọ àyà yín lè máa já.
You might be scared of all this.
Ẹ̀yin ará Lẹ́kì, àyà yín lè máa já.
Lucky people.
Ṣé kí n sọ? Ó ní òun àwọn ṣe ìgbéyàwó àwọn nínú igi ìrókò.
Said they had their wedding in the Iroko tree.
Àfìgbà tí wọ́n la ìtúsílẹ̀ kọjá lọ́kọ yẹn tó gbádùn ayé ẹ̀.
Not until they went through deliverance that the husband enjoyed his life.
If you have a spirit wife, it will affect your husband.
Tó bá ní aya ọ̀run, ó máa máa dojú kọ aya ti ayé.
Okay, tó bá jẹ́ wọ́n ló ní ọkọ ọ̀run, ó máa dojú ogun kogun ọkọ táyé.
If you are the one who has a spirit husband, it will affect the physical husband.
Tó bá dẹ̀ jẹ́ ọkọ ló ní aya ọ̀run, aya rẹ̀ nílé wọn á máa pọ́n lójú.
And if it is the wife that has a spiritual wife, the wife at home will be afflicted.
Ẹ kígbe.
Cry out.
Májẹ̀mú tó le
Strong covenant
tó jù mí sínú ogun tó le.
that has thrown me into a strong battle.
Ó yá, fọ́dànù.
Break.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀.
Oh yes, pray.
Àbó sàkàbà.
Abante
Ránàbó sètérímò sàndàbà. Ó yá, fọ́dànù, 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 fọ́dànù.
Break, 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 break.
Sọ̀rọ̀, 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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ gbàdúrà lé gbólóhùn àdúrà yẹn, ṣùgbọ́n mo fẹ́ kó di ẹnìkan mú.
I want to pray. It is very, very tough. I like you to hold someone.
Ọwọ́ méjèèjì ló máa dì The Bible says two are better than one.
You hold the two hands. Bíbélì wípé ẹni méjì sàn ju ẹnìkan lọ.
Bá dé koríta wa máa mi ọwọ́ ẹni yẹn.
When you get to the you shake those hands.
Fọ́dànù, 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 fọ́dànù.
Break, break.
Tó o bá ti gbọ́ kó sọ fọ́dànù, já owó ẹ̀ gbà.
If you don't hear the person say break, just leave the person.
Are you ready?
Ṣé ẹ ti ṣe tán?
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend.
Mi ò gbọ́. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Májẹ̀mú tó le
Strong covenant
tó jù ọ́ sínú ogun tó le.
that has thrown you to a strong battle.
Páálí àṣẹ.
I command.
Ó yá, fọ́dànù. Rekebo sotorimo sandalia. Agbára Ọlọ́run o.
Power of God.
Agbára Ọlọ́run o.
Pray.
Ó yá, fọ́, fọ́dànù, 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 fọ́dànù. Aha, aha, aha.
Break.
Ó fọ́.
Break. It's breaking.
That's right.
Bẹ́ẹ̀ni.
Aha.
Yes.
Four.
Break.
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 Rekebo mo sandalia.
Palace Kopantagaya.
Ẹ ràn màmá yẹn lọ́wọ́ o.
Help that woman. Help that woman.
Ẹ ràn màmá yẹn lọ́wọ́ o.
Help that woman.
Jésù Olúwa wa. Májẹ̀mú yẹn lolúwa ń fọ́ yẹn.
That covenant is broken over there.
Olúwa fọ́ nínú ọmọ yẹn.
It's breaking in that one's life.
Yes, fọ́dànù.
Bẹ́ẹ̀ni o, break now, break now.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́.
Help that woman, help her.
Májẹ̀mú tó le.
The strong covenant is breaking.
Olúwa fọ́ yẹn. Olúwa fọ́.
The Lord's breaking it.
Olúwa fọ́.
It's breaking it.
Ó fọ́ dànù.
It's breaking it.
Inú ayé màmá yẹn.
That's a fire banner.
Ó fọ́.
It's breaking it.
Àkàrí àdàbò sòtòríà. Agbára Ọlọ́run la àgọ́ obìnrin yẹn kọjá.
The power of God is upon that sister.
Ẹnì kejì nìyẹn o.
That's number two over there.
Afọ́ májẹ̀mú yẹn.
It's breaking.
Afọ́ májẹ̀mú yẹn.
It's breaking.
Afọ́.
It's breaking.
Afọ́.
It's breaking.
Afọ́.
It's broken now.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Very good.
Ó dára bẹ́ẹ̀.
Ó sì kó àwọn èèyàn mẹ́rin.
I see four more people.
Bẹ́ẹ̀ ni ẹ̀mí Olúwa sọ.
See the Spirit of God.
Ẹ dí ẹnì kejì mú.
Hold the second person.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Strong covenant
Májẹ̀mú tó le.
that has pushed you into strong battle.
Eléyìí tó tì ọ́ wọnú ogun tó le.
You now begin to shout, break by fire.
Ó máa kígbe fọ́dànù.
Break. Ẹ kígbe.
Fọ́dànù.
Shout.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend.
Omi ò ṣeré tẹ́niyàn ò bá gbàdúrà ju ọwọ́ ẹ lẹ̀.
I'm not joking. If the person is not praying, leave the person.
We are here to pray.
Àwa bí láti gbàdúrà.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Májẹ̀mú tó le.
Strong covenant
Tó jù ọ́ sínú ogun tó le.
that has pushed you into a strong battle.
Fọ́dànù.
Break.
Ìwọ́dúró.
In the name of Jesus.
Mo sekeri mo sanda nígbà.
Ateke pratandekete.
Manda ye
Rito sutabalaba sata.
Oya, fọ́dànù, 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 four, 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 Riakataba.
Break, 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 hey. Break, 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 break,
Mandalimo Raketeri.
Likwaskuta. Rabashatabaya. Ẹ̀wọ̀n tí Olúwa ṣe, ẹ̀wọ̀n tó Olúwa ṣe, ẹ̀wọ̀n tó Olúwa ṣe.
Pray.
Four.
Pray.
Fọ́dànù.
Number two.
Ẹnì kejì.
Number three.
Ẹnì kẹta.
Níbo ni ẹnìkẹrin wà?
Where's number four?
Rí àbọ̀ sáà.
Palasataba santa. Erosubataba.
Break.
Fadanu.
Break.
Fadanu.
Aha, ẹnìkẹrin ni o.
That's number four.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ ti wọlé o.
Angels of deliverance are here now.
Ẹ múra.
Get ready now.
Ẹ gbé obìnrin yẹn dìde.
Enter sister on the ground.
À ń lọ ní ìgbà kẹta.
They are going the third time.
Yàmó sàkárí àmó sàkàlẹ̀.
Last one, take a palace The spirit of Jehovah is upon me.
Ẹ̀mí Olúwa Jehova ń bẹ lára mi. Agbára rẹ̀ sì wà nínú ìpàdé.
And his power is in this meeting.
Ẹ di ẹnìkan mú.
Hold somebody now.
Ó àti tú àwọn èèyàn sílẹ̀ nìyẹn o.
See, people are delivered already.
Àti tú àwọn èèyàn sílẹ̀ o.
People are getting delivered.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi.
Say you, my friend.
Oh my God, o tí ì réèyàn dì mú.
You have not gotten someone yet.
O jẹ́ máa wòran.
You better don't look at what is happening here.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn Jésù ló ń ṣe.
Everything happening here is done by Jesus.
Pásítọ̀ kan ló ń ṣe.
It is not the work of pastor.
Ríàbò sàkàlà.
Palataka vakoskopa.
Yes.
Bẹ́ẹ̀ ni o.
Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́.
Ọwọ́ Olúwa wà táyé mi ṣe.
Ló ń wòkè rẹ̀.
Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́.
Máa ń dàbò sàtàríàbà.
Ọwọ́ Olúwa wà táyé mi ṣe.
Ọwọ́ Olúwa wa bẹ̀rẹ̀ iṣẹ́.
Ọwọ́ Olúwa wà táyé mi ṣe.
Sókè kọrin.
Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend,
Májẹ̀mú tó le.
Strong covenant
Tó jù ọ́ sínú ogun tó le.
that has pushed you into a strong battle.
Wàá máa wá mi ọwọ́ ẹ̀.
You will shake those hands.
Wàá máa pariwo.
You will shout.
Fọ́dànù.
Break now.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My father.
Ìwọ ọ̀rẹ́ mi.
You my friend.
Májẹ̀mú tó le.
Covenant.
Tó jù ọ́ sínú ogun tó le.
That pushed you to a strong battle.
Ó yá fọ́dànù.
Now.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break. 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 Break.
Ẹ wo tí Olúwa ṣe o. Ẹ wo tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Ẹ wo tí Jésù ṣe.
See what Jesus is doing.
Four.
Break. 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 Break.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́ o.
Help that sister.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Yes.
Bẹ́ẹ̀ni.
Aha, aha.
Oh, shut up.
Ẹ wo tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help her over there.
See God in action.
Ẹ wo Ọlọ́run lójú iṣẹ́ break.
Gbogbo èèyàn nawọ́ ọ̀tún síwájú.
Everyone stretch forth your right hand.
Mandabo sekeri mo sandalia. Àmì méje ló máa ṣe.
You will say seven thunderous amen now.
Májẹ̀mú ilé bàbá rẹ̀.
Covenant of your father's house.
Májẹ̀mú tó lè ti ilé bàbá rẹ̀.
Strong covenant of your father's house.
Májẹ̀mú tó lè ti ilé ìyá rẹ̀.
Strong covenant of your mother's house.
Tó ju ayé rẹ̀ sínú ogun tó le.
That is pushing your life into a strong battle.
Bí àmì rẹ̀ bá pé méje.
If your amen can be seven.
Ó yẹ fọ́dà
Break. Oh yes, oh yes.
Four.
Yes, break.
Aha, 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 aha. Lídàbò sàkàtàbà.
Alaveratosata.
Mandarebo sotoriala.
Isuza ke paktos kaprantaya.
Yes.
Bẹ́ẹ̀ni.
That's it.
Ó nìyẹn o.
That's it.
Ó ní.
Ẹ wo tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ẹ wo àdúrà tí mo fẹ́ pè yìí.
This prayer I'm about to call.
Tí gbogbo ènìyàn bá gbàdúrà yẹn.
If everyone does not pray,
Daddy, ẹ gbàdúrà yẹn sà.
that the pray is better.
Within 21 days,
Láàárín ọjọ́ 21,
ó máa ṣẹlẹ̀.
it will come to pass.
Ẹ máa kígbe.
You will shout.
Ògiri òkùnkùn
Demonic wall
tó wà láàrin èmi àti olóore mi.
between I and my benefactor
Tí ò jẹ́ kó lóore orí mi ṣe lóore.
that hinders my benefactor from seeing me to help me.
Tẹ́ bá ń rí mi, ẹ ké hallelujah.
If you can see me, shout hallelujah.
Wàá wá ṣe ọwọ́ ẹ̀ báyìí.
You will do your hands like this.
Wàá máa pariwo, ó yá, yálulẹ̀, yálulẹ̀.
Break down.
Hello.
Break down. Break down.
Tí àrá bá sán tàbí òjò rọ̀ tó lágbára, kí lògiri máa ń ṣe?
When thunder strikes or a heavy rain falls, What happens to wall?
Ó máa yálulẹ̀.
It breaks wall.
Jẹ́ kí ohùn ẹ̀ ró bí àrá.
Let your voice roar like thunder.
Sọ pé ògiri òkùnkùn
Demonic wall
tó wà láàrin èmi àti olóore mi.
between I and my benefactor
Tí ò jẹ́ kó lóore orí mi ṣe lóore.
that hinders my benefactor from seeing me to help me.
Ó yá, yálulẹ̀.
Scatter!
Ariwo àdúrà.
Sekeri mo Ikatari mo sekeri mo sotoria.
Palaska pande kete. Rituasko pantala Break down, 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 Break down.
Oya yalulẹ̀ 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 yalulẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A máa gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
We are going to pray it once again.
Ẹ ní tójọ́ nínú àdúrà yẹn.
You will talk too much.
Tó bá dé ìkóríta ẹ máa pariwo, Yálulẹ̀, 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 yálulẹ̀.
When you get to a level, you will shout. Break down, break down, break down, Break down.
Hello.
Hello.
Ẹ kígbe.
Cry out.
Ògiri òkùnkùn
Demonic wall
tó wà láàrin èmi àti olóore mi.
between I and my benefactor.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Yálulẹ̀.
Break down.
Nígbà tó yálulẹ̀ nú ayé mi.
When it broke down in my life,
All vacations tí mo ń lọ, àwọn èèyàn máa ń sponsor ẹ̀.
all my vacations have been sponsored by people.
Obìnrin kan wò mí títí.
A woman looked at me.
Ó ní mo fẹ́ wá rí in church.
Said, "I want to come and see you in church."
Ibi báyìí ni mò ń gbé, mo ní ẹ máa bọ̀.
I said, "I live at so place." I said, "Come."
Mo gbọ́ prayer yín ni.
I heard your prayer.
Wọ́n dẹ̀ dé.
And she came.
Wọ́n ní báyìí báyìí làwọn fẹ́ kọ́ lọ́run ṣe.
She said she wants God to do so so thing.
Àgbàdua láàrin 2 weeks, Ọlọ́run bá gbọ́.
We prayed in 2 weeks, God answered.
Ó ní ẹ sà.
He said, "Sir, I want you to go to Jerusalem."
Mo fẹ́ rán yín lọ Jerusalem. At least nígbà tí màá lọ́mọ ó kó 70% owó yẹn lẹ̀.
She paid 70% of the fare.
Ẹni tí mi ò mọ̀ rí láti UK náà.
I never knew that one from the UK too.
Ó ní daddy, ọjọ́ báyìí ni court case tẹ́ ń bá mi gbàdúrà lé lórí.
Said, "Daddy, the court case is so so day that you are praying over.
Ó ní mo dẹ̀ fẹ́ kí n pè yín kẹ́ ẹ gbé call.
And I want you to call so I can pick the so you can pick it."
Mo ní that day gangan ni mò ń travel lọ Jerusalem.
Say, "I'm traveling to Jerusalem that day."
Mo ní but you can access me.
Mo ní ṣùgbọ́n ẹ lè rí mi pè.
Ah, ó lẹ́yìn lọ Jerusalem.
Say you are going to Jerusalem.
Nǹkan máa ṣẹlẹ̀ ni. Mo ní nǹkan kan lè ṣẹlẹ̀.
Ah, something will happen. I said, nothing will happen.
Wàá pè mí, máa pray.
You will come here, we pray.
Ó ní okay. Ṣé ẹ ti rí owó yẹn pé?
He said, "Is the money complete?"
Mo ní kò tí ì pé.
I said, "It's not complete."
Torí owó tóbìnrin yẹn kó lẹ̀ 70% ni.
Because the woman gave me 70% of it.
Ó dẹ̀ fi tó kù kún.
And she settled the remaining bills.
Mo dẹ̀ lọ.
And I went.
Mo ń sọ̀rọ̀.
I'm speaking.
Ọmọ yẹn wá ṣe counseling ni.
The woman came for counseling.
Ó lóun travel.
Said she was traveling.
Òun travelling agent lòun.
That she was a traveler agent.
Mo ní okay, mo fẹ́ lọ South Africa, bá wa wo àwọn document tó correct.
I want to go to South Africa. Help us cross-check this document.
Ó ní daddy, ó kọ̀rọ̀ ọmọ tó bá yín ṣe ó good.
He said the person that did it is very good.
Mo ní very good. Jẹ́ àgbàdua tó bá.
Said, "Let's Said, "Sir, I will sponsor the ticket."
Ó ní ẹ sà. Èmi ni máa sanwó ticket yín. Àmọ́ lèmi nìkan kọ́ o.
I said, "I'm not the only one."
Èmi àti
I said, myself and my
the only flower, irọ́, the only flower in my garden lájọ ń lọ o. Ó ní ẹ̀ bá pé mẹ́fà máa sanwó.
Be it six, I will carry it.
Ó dẹ̀ san.
And she did.
Dubai tá a lọ tá a dé, àwọn kan náà san.
Went to Dubai and came back. Some people sponsored it.
Nítorí pé ògiri yẹn ya.
Because that wall scattered.
Tẹ́lẹ̀ pẹ̀lú iṣẹ́ táwa náà ṣe àárẹ̀yàn sọ pé gbà.
Those days, there was no one to tell us take.
Ṣùgbọ́n nígbà tí ògiri yẹn ya.
But when that wall scattered, this one will call me, "I did your prayer."
Eléyà adé pè mí pé mo ṣe prayer yín. Ìyanu dẹ̀ ṣẹlẹ̀.
And this miracle Pastor, ẹ fi account yín ránṣẹ́.
Pastor, send your account details. That demonic wall will break now.
Ògiri òkùnkùn yẹn máa fọ́ báyìí.
Ẹ ṣàyẹ̀mí ò mọ̀ pé òótọ́ ni pé wọ́n máa ń fún yàn ní mọ́tò.
I never knew they used to give people car.
Wọ́n tọ̀ǹtì tán fún mi lálákọ̀ọ́kọ́. Tán fún mi lẹ́lẹ́kejì.
Àfìgbà when they gave me the first and second,
Èmi náà wá so.
and I sold too.
I want to change it, so ìwọ náà gba ilé.
I need you to take this one.
Mi ò mọ̀ pé mi yìí náà lè fún yàn mọ́tò.
I never knew I could give someone a car.
Nígbà tí ògiri yẹn ya.
When the wall scattered.
Ẹ kígbe.
Shout!
Ògiri òkùnkùn
Demonic wall
láàrin èmi àti olóore mi.
between I and my benefactor.
Yálulẹ̀.
Break down.
Ariwo.
In the name of Jesus.
Jésù. Bàbá mi o.
My Father.
Ògiri òkùnkùn tó wà láàrin èmi àti olóore mi.
Demonic wall. Between I and my benefactor.
Ó yá, yálulẹ̀, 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 yálulẹ̀.
Break down, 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 Break down.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó, èyí tí mo rí yìí lágbára.
This one I just saw is powerful.
Mo kí ọ kú oríire o.
I congratulate you.
Mi ò mọ bí tírélà ṣe gba ẹ̀gbẹ́ ibi tí à ń lò fún program yìí.
I don't know how trailer it entered.
Tírélà yẹn wọlé. Wọ́n wá offload báàgì ńláńlá.
And they were offloading big, big bags.
Wọ́n dẹ̀ ń kó wọlé fún wa.
They were bringing it in.
Màkàtàrímò sanda likaba. Gbogbo èèyàn, ẹ tẹ ọwọ́.
Everyone stretch forth your Begin to ask now.
Ẹ máa béèrè báyìí. Ẹ máa béèrè.
Begin to ask.
Àwọn áńgẹ́lì tó ń péré wà bí o.
Angels that share good tidings are here.
Bí mo ti rí nìyẹn.
That was how I saw it.
Kí ló wá ṣe?
If I be, If it's warrant you kneel down, kneel down.
Tó bá gbà kó kúnlẹ̀, kó kúnlẹ̀. Tó bá gbà kó dọ̀bálẹ̀, kó dọ̀bálẹ̀.
If it's with warrant you prostrate, prostrate, ask.
Ẹ béèrè. Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Ó yá, dìde.
Arise.
Ṣe oore tèmi náà fún mi.
Do my own Goodness.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Ó yá dìde.
Arise.
Nawọ́ agbára.
Stretch forth your mighty hand into my life.
Sínú ayé mi. Nawọ́ agbára.
Stretch forth your mighty hand into my business.
Sínú iṣẹ́ mi. Ẹ rántí mi fún rere.
Remember me for good.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Ó yá dìde.
Arise.
Rántí mi fún rere.
Remember me for good.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ tẹ ọwọ́ méjèèjì. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
Stretch forth your two hands. As the Lord liveth and the Spirit lives.
Torí pé o ti bá Olúwa pàdé lónìí.
Because you have met with God today.
Ìyanu tó béèrè kó tẹ̀ ọ́ lọ́wọ́ bẹ́ẹ̀.
Receive that miracle you have asked.
Ohun rere tó o ti gbà padà yẹn kò ní bọ́ lọ́wọ́ rẹ.
That good thing you have taken will not you will not lose it.
Àwọn ilẹ̀kùn ìyanu tí ò ṣí fún ọ tẹ́lẹ̀.
Doors of miracles that did not open for you before.
Láti òní lọ.
As from today,
Ilẹ̀kùn náà ṣí bẹ́ẹ̀.
let the doors open.
Pending application.
Àwọn application tá a ti dá dúró.
Lónìí Olúwa fi òǹtẹ̀ lù.
Today the Lord stamp it.
Ibi tó o lọ tán ni kò sí ìrànlọ́wọ́.
Where you go to and they say there is no help.
Láti ibẹ̀ wá ìrànlọ́wọ́ dìde fún ọ bẹ́ẹ̀.
Let help rise from there.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi níbí báyìí.
For as many hearing my voice here, and for as many who are online listening to us.
Àtẹ̀yin tẹ́ wà lórí afẹ́fẹ́ tẹ́ ń gbóhùn wa. Tí ẹ bá ti rí àmì 12 ṣe.
If you can say 12 amen.
Òjò àánú tó máa ń rọ̀ tí kì í dá.
The rain of mercy that falls and ceases not.
Lẹ́yìn ìpàdé àdúrà yìí.
After today's prayer meeting, it shall come upon your head.
Ó máa rọ̀ lé ọ lórí bẹ́ẹ̀. Àmín, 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 àmín.
Amen. Amen.
Tọwọ́ bọ.